Good afternoon, good morning, depends on where you dey watch me from. So guys, I don carry another correct gist come for una. This gist, eh, e go shocktalize una. This is unbelievable. Abeg, e get some kind things when e go dey happen, you go dey imagine say, ah ah, is it for real? Shey na true? You understand? You go dey say, ah, shey this wey dey happen so, is it true? Shey e really happen? Una dey hear me so? Na una go dey hear. Shey this thing wey e dey happen, e really happen? So my people, una don watch this video finish, make una dey leave una comment, dey like the video, make una dey leave comment. After una don watch finish, God Almighty na him go bless una. I no get any other person wey I go call say make e come bless una apart from God. Because na God na him we dey call upon morning and night, and na him we dey serve. So my people, make I come, make I play the thing wey I see for here. Make una listen to am by una sef. You understand? So guys, e don show. Don show.
Owó ló rán níṣẹ́, ó wá fi ń rán àwọn ẹrú ẹ̀. Use their relevance. Ojú Ọlọ́ba. The common goal is to appease Oníkàtẹ́ of Ikate. They are both working together. Àwọn panelist kìíní, àwọn panelist tèmi, àwọn náà lọ wà rí ní under comment section láti. So you know that these people have common master. Adéwùmí Adésínà, ó ní ìránṣẹ́ ọba lọ́dọ̀ láti. Wùmí Síta. And the common goal is to defeat Baba Aloba. And you now want me to now keep quiet and allow their plan to work out. Ẹ fẹ́ ká dákẹ́. So kí mọ wọn kó lè jó lórí bàbá yẹn. Kí ní lè dùn yìí pé ẹ lè rí justice gbà. And then when I listen to this useless guy that call himself Papa Bingo, that idiot that call himself Papa Bingo today, when I listen to him talking shit.
I come dey put am for speaker. Okay, na him be this one.
I wanted to actually laugh three times, but I decided not to laugh.
Work. Why no
Because it was not funny.
Say couldn't connect. Why?
I don't know who are those that are idolizing that idiot. The same way you idolize a nincompoop and you are celebrating complacency in Nigeria. It's the same way you are idolizing Papa Bingo. Somebody has told you there is a
What is going on? Did he off? No off. Oh. I dey try to put speaker o, make una dey hear am well. I don't know why e no wan work for here. I go leave am like that as e no gree work. So my people, make I play, make I leave am. Make I play wetin I dey play. Oya.
Of the Google.
Don't have eyes, you don't have 100 phone to go and check whatever Papa Bingo is coming to tell you on social media. Also on the Google, he has told you that he's a lawyer of the Google. He has earned degree in law on Google, and you don't have access to Google. You don't have access to internet, and you keep on idolizing him. And he's making himself to look like a acclaimed god. Because fools like you keep idolizing him. And that was why I told the one that came to, what's the name of this Noble Gozara a few hours ago, that you and I cannot have the same mindset. Your lecturer is Papa Bingo. My own lecturer is not Papa Bingo. In fact, àwọn tí wọ́n ń tẹ̀lé káàkiri, they cannot debate me. The Papa Bingo that you people are idolizing cannot debate me. So a sí lára àwọn tó yẹ pé Papa Bingo ló ń kọ́ wá ń ṣe. Ẹ̀yin science student, ẹ lọ máa kọ́ science yín. Is it true African TV apologized to me on the DNA issue? How well, if he did, I wouldn't be surprised. What is the integrity and commitment of African TV? Does African TV even have any principle? African TV just wants relevance. He wanted the money at first, and at that point, he lost the money, and now he's seeking relevance. So if they said he apologized to me on the issue of DNA, I wouldn't argue it anyway. So just forget African TV. African TV is not the first to be reckoned with anymore in justice for Mohbad. He came, yeah, no principle. All of them. Anybody that stand against Baba, they always lose their relevance. So that's it. Let's forget African TV. If he likes, let him go and even let him go and be carrying Liam. Kó máa gbé Liam káàkiri tẹ̀lé Wùmí. Kò sẹ́ni tó rán yẹn. You should not only apologize. Leave African TV. They don't give it.
Abeg,
Ah, Gladiator baby billion.
Share this show to 10 people. 10 people should share this show to 10 people, please. 10 people should share this show to 10 people, please. 10 people should share this show to 10 people. Ó yẹ bá a share, bá a share, bá a share. Ó yẹ bá a pàtà, ẹ bá a pàtà, ẹ bá a pàtà.
Oh, God, abeg.
Pressure yẹn ti pọ̀ jù.
Ẹ̀dùn náà, lẹ́yìn yẹn ti pọ̀ jù àbí ló pé? Lẹ́yìn yẹn ti pọ̀ jù àbí ló pọ̀ náà?
Ẹ fi sọ ẹ máa ń gbọ́ 10 people mi. Tap, share, share, jọ ìjọba pàtà.
Ó ní clearance yẹn ti pọ̀ jù.
Ẹ pàtà, ẹ bá pàtà, ẹ bá share show.
God of mercy.
Share this show to 10 people.
Ẹ fún wa ní gift.
Ẹ̀rí àwọn tó máa pa Láti, àwọn ló wà lọ́dọ̀ Láti. Àwọn tó máa pa Láti náà ló dé tí. Wọn like bọ̀bọ̀ yẹn at all. Aláì. Àwọn tó máa pa, àwọn ló dúró tì. Ẹ bá pa tap, ẹ bá pa tap. Pressure yẹn ti pọ̀ jù. Ẹ bá pa tap, ẹ bá pa tap. Ẹ bá tap. Ẹ fún wa ní gift o. Ó pariwo profusely. Ẹ fún wa ní gift o. Ẹ bá pa tap, ẹ bá pa tap. Láti. Ẹ bá gba alágbe, ẹ bá gba alágbe of J4M. Báwo aláì Láti ló jẹ́ bẹ́ẹ̀.
I dey, I wan lie down. I dey tired.
Of J4M.
Jesus Christ. Oh my God. Oh. Why you no dey talk now? What happen? Ah.
I no understand.
You that is a friend of the Google, but you don't have eyes, you don't have 100 phone to go and check whatever Papa Bingo is coming to tell you on social media. Also on the Google, he has told you that he's a lawyer of the Google. He has earned degree in law on Google, and you don't have access to Google. You don't have access to internet, and you keep on idolizing him. And he's making himself to look like a acclaimed god. Because fools like you keep idolizing him. And that was why I told the one that came to, what's the name of this Noble Gozara few hours ago, that you and I cannot have the same mindset. Your lecturer is Papa Bingo. My own lecturer is not Papa Bingo. In fact, àwọn tí wọ́n ń tẹ̀lé káàkiri, they cannot debate me. The Papa Bingo that you people are idolizing cannot debate me. So a sí lára àwọn tó yẹ pé Papa Bingo ló ń kọ́ wá ń ṣe. Ẹ̀yin science student yìí, ẹ lọ máa kọ́ science yín. Is it true African TV apologized to me on the DNA issue? Ah, well, if he did, I wouldn't be surprised. What is the integrity and commitment of African TV? Does African TV even have any principle? African TV just wants relevance. He wanted the money at first, and at that point, he lost the money, and now he's seeking relevance. So if they said he apologized to me on issue of DNA, I wouldn't argue it anyway. So just forget African TV. African TV is not a force to be reckoned with anymore in justice for Mohbad. He came, yeah, no principle. All of them. Anybody that stands against Baba, they always lose their relevance. So that's it. Let's forget African TV. If he likes, let him go and be carrying Liam. Kó máa gbé Liam káàkiri tẹ̀lé Wùmí. Kò sẹ́ni tó rán yẹn. It should not only happen. Just leave African TV. They don't give it.
Ẹ bá share.
Ah, Daddy, double billion.
Share this show to 10 people. 10 people should share this show to 10 people, please. 10 people should share this show to 10 people, please. 10 people should share this show to 10 people. Ó yẹ bá a share, bá a share, bá a share. Ó yẹ bá a pátá, ẹ bá a pátá, ẹ bá a pátá. Ah, pressure yẹn ti pọ̀ jù.
Ẹ̀dùn náà, lẹ́yìn yẹn ti pọ̀ jù àbí ló pé? Lẹ́yìn yẹn ti pọ̀ jù àbí ló pọ̀ náà?
Ẹ fi sọ ẹ máa ń gbọ́ 10 people mi. Tap share, share jọ ìjọba pátá.
Ó ní cleanser yẹn ti pọ̀ jù.
Ẹ pátá, ẹ bá pátá, ẹ bá share show.
God of mercy.
Share this show to 10 people.
Ẹ fún wa ní gift.
Ẹ̀rí, àwọn tó máa pa Láti, àwọn ló wà lọ́dọ̀ Láti. Àwọn tó máa pa Láti náà ló dé sí. Wọn like bọ̀bọ̀ yẹn at all. Aláì. Àwọn tó máa pa, àwọn ló dúró tì. Ẹ bá pa tap, ẹ bá pa tap. Pressure yẹn ti pọ̀ jù. Ẹ bá pa tap, ẹ bá pa tap. Ẹ bá tap. Ẹ fún wa ní gift o. Ó pariwo profusely. Ẹ fún wa ní gift o. Ẹ bá pa tap, ẹ bá pa tap. Láti ẹ bá gba alágbe, ẹ bá gba alágbe of G4M. Báwo aláì láti ló ń jẹ́ bẹ́ẹ̀. Oníbùkátà of G4M.
Ah, wetin dey happen now? Ah. Wetin dey happen? Ah, wa.
Now investigating
Ẹ bá wá pé ìyàwó ẹ̀.
A new leak or anything. Support what the coroner will draw conclusion on. Certainly, it's on the behest of that person or that is that of àwọn adájọ́ tó ní kọ́ lọ case for DPP, iṣẹ́ ọlọ́pàá ló kọ́ case lọ́bẹ̀, wọ́n lè get back phone. You understand? So òun náà lè get back. Wọ́n ní wọ́n rí new thing ní nǹkan tí ó lọ ní coroner inquest. Maybe so the baba has got right to say mo fẹ́ exercise right kí ló dé ṣe lóde coroner. They will tell you why they couldn't wait. Ọ̀rọ̀ pẹ̀lú àlàyé torí pé nǹkan tí a ti rí tó ti ṣe, àwọn mọ̀ nípa òfin, àwọn tí wọ́n tó lọ yìí, àwọn dẹ̀ rí nǹkan tí DPP kò lẹ́sẹ̀ fún bóyá àwọn wà under compulsion láti dúró de coroner gangan. Wọ́n ti àwọn rò pé àwọn máa rí nǹkan kan bẹ̀ yẹn táwọn máa add mọ́ ni. Nígbà táwọn dẹ̀ ti rí gbogbo nǹkan tó kó wá sí kóòtù, àwọn tó dẹ̀ ní case dẹ̀ ti béèrè pé níta ní ká dúpẹ́ ìsọ̀rọ̀ yìí, ẹ̀ dá wa lóhùn padà, ẹ má bínú, àròpà máa rí nǹkan kan add mọ́ ni lápá bẹ̀ yẹn. Nígbà táwọn ò dẹ̀ ti rí tẹ́fẹ́ dẹ̀ wá lé ní new thing tí coroner judge bá sọ, ẹgbẹ́ wa àwọn á lò eventually.
Àwọn á lò, yes.
People should not forget that even tí wọ́n bá dájọ́ ní coroner yẹn, tí wọ́n sọ pé àwọn báyìí náà fura sí ìnáwó report wọn, DPP náà ló sì máa lẹ́ máa gbé lọ bá. Kò tí yẹn kọ́ mọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
DPP náà lè ṣì máa gbé bá, àwọn ọ̀dọ́ ló máa decide èwo làwọn fẹ́ lò bẹ́ẹ̀, èwo làwọn fẹ́ lò, ṣé lè àwọn lè get justice táwọn bá pọ̀ sùn ẹ̀ àbáwọn ò ní get. Àwọn àlàyé tí wọ́n ti ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Láti bẹ̀rẹ̀.
Wọ́n tí people are not understanding tọwọ́ nígbà tẹ́ kó lù ẹ́ tako.
Then, ṣé rí Mr. Yomi, tó bá fi dá ìdá mi nǹkan ibi tẹ́mi bẹ́mi ṣe rí case Mohbad, òun ni pé ibi tí ẹ̀jẹ̀ gbà wá, ibẹ̀ lọmọ yẹn gbà kú. That is my own o.
Wọ́n ti establish.
Nǹkan tó bá dẹ̀ ti mú tí wọ́n bá ti establish ọ̀rọ̀ ẹ̀jẹ̀ yẹn,
Ibi tó jẹ̀jẹ̀ sí wá tó ti bleed profusely.
Ibi tó ti, yes, ibi tó ti blow, ọlọ́pàá dẹ̀ confirm ó ń bleed profusely, tí wọ́n bá ti ṣiṣẹ́ lórí ẹ̀, the only hope ni pé tá a bá rí fídíò, bóyá CCTV or 3 seconds. But bàbá, ìyá àti gbogbo family, wọn ò fẹ́ ṣe, àti Wùnmí, wọn ò fẹ́ jẹ́ kí anybody sọ̀rọ̀ lórí ẹ̀jẹ̀ yẹn mọ́. Ọlọ́pàá fúnra wọn tó sọ pé ó bleed profusely, wọ́n cover up bẹ̀ yẹn, wọn wá represent ẹ̀ ní coroner.
Níbo, kí ló wá fa, kí ló fa?
Kí ló fa ẹ̀jẹ̀?
Kí ló fà tí Spending ṣe pé wá? Kí ni nurse wá treat?
Kí ni nurse wá treat? Kí ni ẹ̀jẹ̀ tó ń blow? Now you do know that adjective is a powerful word, profuse bleeding. That means it's an action word. Ó mean pé nǹkan tó ń bleed profusely kò lè clot fúnra ẹ̀ unless you apply a pressure, bóyá wọ́n bandage ẹ̀, wọ́n bandage àbí nǹkan kan. Ẹni tó ń bleed profusely, tó bá jẹ́ ibi tí Prime Boy ti bàjá ló ti ń bleed profusely, tó wá dúró dìgbà tí nọ́ọ̀sì wá lọ́jọ́ kejì, á ti kú tipẹ́tipẹ́.
Ìjọ kẹta ni Tuesday lọ́sẹ̀ nọ́ọ̀sì ẹ̀ wà lọ́ní nọ́ọ̀sì ẹ̀ wà.
Tí ẹ̀hẹ́n níjọ́ kẹta, profuse bleeding, ó yẹ kó understand pé profuse bleeding ó ṣe nǹkan tó jẹ́ pé a máa bleed, wọ́n á wá máa wò kó possible.
Fọláṣadé yẹn náà dẹ̀ sọ pé ó ní òun rí ẹ̀, ó ní òun sọ pé báwo lè jẹ́ ṣe pọ̀ tó yìí.
Bàbá tẹ kátẹ̀ ní Fọláṣadé ó fẹ́ wà manipulative. Bàbá tọmọ ẹ̀ kú, bàbá ò ṣáà parọ́ according to gbogbo àwọn tó ń support bàbá àti gbogbo wa ta support bàbá, ta dẹ̀ ń pàtẹ́wọ́ fún bàbá. Ok, bàbá èèyàn Ọlọ́run ni, bàbá ló ń sòótọ́ jù láyé lọ́run. Bàbá ní pé àwọn rí aṣọ tó kún fún ẹ̀jẹ̀. Ṣé wọn ṣaṣọ yẹn ti disappear ni? Lọ́ọ̀yà ò ṣe sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́ ni? Níbo laṣọ tó kún fẹ́jẹ̀ yẹn ti wá? I don't understand o.
Ẹni tó dẹ̀ sọ fún bàbá pé Mohbad ti kú, ẹ̀ka sára ó, bóyá òun ló sọ pé jẹ̀ wà, bóyá this thing, I don't know. Kí ló dé tí bàbá ò ṣe jẹ́ kó invite ẹni yẹn pé, "Okay, this is another witness tó jẹ́ kí n mọ̀ pé ọmọ mi ti kú, òun ló pè mí"? Wọn ò invite ẹ̀, wọn ò dẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ nítorí pé àṣírí wà lọ́wọ́ Blessing. Òun ló ṣe jẹ́ pé wọn ò fẹ́ invite ẹ̀ as a witness at all, because ó ti wà confirm pé Blessing mọ̀ pé Mohbad ti kú, because òun ni wọ́n kó aṣọ fún. Wọ́n ní pé nǹkan tó jù síbẹ̀, aṣọ Mohbad nígbà kan wẹ̀ fún Mohbad. Ok, ẹni tó wẹ̀ fún Mohbad, wọ́n ò gbé Mohbad lọ sí morgue. Ta ló wẹ̀ fún Mohbad? Ṣẹ́ni tó ẹ̀ ń bá Mohbad ló wẹ̀ fún? Ṣé family member ló wẹ̀ fún? Ẹni tó ti kú tẹ̀ sọ fún bàbá àti ìyá ẹ̀, tí wọ́n kàn kàn déédéé bẹ̀rẹ̀ sí bọ́ aṣọ, òun bọ́ boxers, òun bọ́ T-shirt, òun bọ́ gbogbo ẹ̀, ó wá ṣa ní kọ̀ọ̀kan, ṣara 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 ṣara, ó wá pe Blessing, "Blessing o, ẹ àbúrò ẹ̀ṣẹ̀ kú ni, wá gba aṣọ kó dẹ̀ pé daddy yìí." I don't understand o, because báwo ló ṣe máa wẹ̀ fún bàbá ò mọ̀, ìyá ò mọ̀? The only thing nípa ẹ̀kọ́ pé Blessing pé kó wá gba aṣọ yẹn ti wẹ̀ fún Mohbad tó ti kú. Ẹni tó wẹ̀ fún yẹn.
Ẹ ká ti assume pé wọ́n wá pa láti ìta ni. Ẹ ká ti assume wọ́n yẹ fẹ́ fún wa. So àwọn náà lọ fẹ́ sí ṣe gbogbo yẹn. Ṣé àwọn náà lọ
Ṣé àwọn tó pa? Ṣé ok, ìgbà tí Naira Marley pa tán, fine, ó wá pe Sam Larry pé, "Sam Larry, ó yá, ìwọ lọ bá mi wẹ̀ fún ni o." Mo ò tí ì mọ̀ because tó wọ́n pa láti ìta. Ṣé ìgbà tó ń pa wọ́n tún ẹ̀yìn wá farabalẹ̀ wẹ̀ fún torí pé wọ́n ti pa? Ẹ sọ fún bàbá ẹ̀, ẹ sọ fún ìyá ẹ̀, ẹ dẹ̀ bọ́ aṣọ lára ẹ̀, ẹ bọ́ pátá ẹ̀, ẹ bọ́ pátá, ẹ bọ́ gbogbo ẹ̀, ẹ wá yọ ẹ já ní kọ̀ọ̀kan. Ìgbà tẹ wá wẹ̀ tán, tẹ wẹ̀ kọ̀ọ̀kan, tẹ wẹ̀ tán, ẹ wá kó aṣọ yẹn, ẹ wá kó fún Blessing pé, "Blessing, gba o, nǹkan tá a fi wẹ̀ fún." Àbí mo ọ̀dà, àbí ibi tó ń gbé lọ, ibi tó ń gbé lọ náà ti wẹ̀ fún. Kó jẹ́ kí Blessing wá fẹnu ara ẹ̀ sọ̀rọ̀.
Àbí?
Kò ṣe bloggers ló máa máa defend wọn. By the time tẹ bá dé orí platform mi, wọ́n á bẹ̀rẹ̀ sí defend the Blessing. Ẹ ìgbà tí wọ́n gbé débi tí wọ́n kọ́kọ́ gbé lọ tó fẹ́ ra kó sínú ọwọ́ ẹ̀ fún Blessing, wá ṣe gbogbo ẹ̀. Ṣé Blessing ló sọ yẹn? Tí ò bá ti ṣe Blessing ló sọ ìyẹn, á lè accept. Ẹ jẹ́ kí Blessing wá fẹnu ẹ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ pọ̀ tá a lè gbọ́ lẹ́nu Blessing because Blessing ló kọ́kọ́ pé bàbá.
Kò fi sínú pósí. Nígbà tó ń gbé òkú lọlẹ̀ ló ṣe jù sí.
Nígbà tó ń gbókú lọlẹ̀, ó dẹ̀ jù systematically. Wọ́n á ní pé ẹ ṣe mọ̀ bí kinní yẹn ṣe ń lọ, ó ń bá pósí yẹn bọ́lẹ̀ bẹ́ẹ̀ ni. So, but mo ò fẹ́ go into ritual, mo ò fẹ́ go into tradition, but there are some tradition that is not acceptable in the court. Kò bá ju anything sí, kò sí bá a ṣe fẹ́ prove ẹ̀ bóyá evil ni àbí good ní court. But in as much tó lè ní access sí body o, ó máa náwọn nǹkan kan tó lè sọ fún wa nípa ẹni tó wẹ̀ fún Mohbad. Sórí anything lára ẹ̀, time wo ló wẹ̀ fún? Ẹni tó wẹ̀ fún yẹn, báwo ló ṣe jẹ́ sí family yín? Ṣé family member ni? Because nírú situation yẹn, àgbàlagbà ló máa ń sábà wẹ̀ fún òkú. Wọn ò lè gbé òkú pé kọ́mọ irú òkú Mohbad yẹn kọ́ wá gbé fún ọmọdé àbí ọ̀dọ́ kan kó lọ wẹ̀ fún. No, kò lè work. Ṣé àwọn àgbàlagbà tó wà nídìílé Alọ́ba, ṣáwọn ló wà in charge? Then àwọn àgbàlagbà yẹn ló máa gba àwọn aṣọ àbí kọ̀ọ̀kan dání. So ṣé bàbá Mohbad ló sọ pé okay, Blessing ní kẹ́ kó fún o, àbí Blessing ló lọ gbà lẹ́yìn?
Kí ló kọ lọ́rùn?
So question pọ̀, but wọn ò ní jẹ́ kí ẹ béèrè question. But ṣe rí, tí wọn ò bá ti jẹ́ kí Blessing sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ kan wà hidden tí Blessing dẹ̀ mọ̀ sí, because Blessing ló pe bàbá Mohbad. Now wọ́n gbọ́dọ̀ béèrè lọ́wọ́ Blessing, ta ló pe ìwọ? Time wo náà pè ẹ́? Jẹ́ nígbà tó máa sọ fún ẹ pé à, Blessing, àbúrò ẹ ti kú, irú ikú wo ló pa sì máa wà ní mind ẹ. Kí ló ṣe ló máa kọ́kọ́ béèrè. That is it. Kí ló ṣẹlẹ̀ sábúrò mi? Ah, ó l'accident ni, ó jà ni, wọ́n gun pa ni, wọ́n yìn pa ni, wọ́n fún lábẹ́rẹ́ ni. Then tó bá wá sọ yẹn, then we have to request for forensic of your phone and every other person láti wá wo pé nǹkan tó sọ ó correlate pẹ̀lú time. But wọn already àti ṣe investigation, òun ló ń cause ẹ̀. Àwa Àwa tá a wà online yìí gan, a mọ nǹkan tó yẹ kán ṣe, but they are not ready to do. But lọ́dọ̀ tèmi, ibi tí ẹ̀jẹ̀ gbà wá, ibẹ̀ ni Mohbad gbà kú. Ibi tẹ́jẹ̀ ìwọ Fọláṣadé ní ẹ̀jẹ̀ yẹn pọ̀ gan. Ẹ̀jẹ̀ tó bá dẹ̀ di level pé as at that time tí wọ́n fi ń lọ ọbẹ̀, despite wọ́n ti máa clean, wọ́n á ti ṣe cleaning, Fọláṣadé sì lè rí ẹ̀jẹ̀ yẹn. Ó dẹ̀ ní àǹtí mi, mo ní báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí? Àá, báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó yìí? Ẹ̀jẹ̀ tó bá pọ̀ tó yìí lè gba ẹ̀mí èèyàn náà. Níbo lẹ̀jẹ̀ yẹn gbà wá? Kò sẹ́ni tó fẹ́ sọ fún wa kí ló fa ẹ̀jẹ̀.
Don't be surprised ẹ̀jẹ̀ tá à ń sọ yìí is in the extension of the 3 seconds video.
Kò sẹ́ni tó fẹ́ sọ fún
So Why the police, they will get it, they will get it, everything.
That is it.
Wọ́n máa mú
They will get it lágbára Ọlọ́run.
Use the prosecution.
They will get it. Then who is that Zomo? Why tí ó jẹ́ pé ìgbà tó dárúkọ Zomo, okay, ẹ lè request fún Zomo láti wá sí inquest, láti wá sọ̀rọ̀, instead lẹ́ máa fi sọ pé à, ọmọ dáadáa ní Zomo, ọmọ pásítọ̀ ní Zomo, ọmọ Mohbad náà ọmọ pásítọ̀ ní nà ó náà, ọmọ pásítọ̀ ti wọnú ayé, ọmọ pásítọ̀ ń ṣe yahoo, àdúrà ọmọ pásítọ̀ ní nà tọ́nu ń fagbó. So ọ̀nà ọ̀dọ́ máa ń yọ̀. Mo dẹ̀ gbàdúrà gbogbo ọ̀dọ́, gbogbo ọ̀dọ́ tọ́nà wọn ti yọ̀, Ọlọ́run á gbé wọn dúró. Even àdúrà gan bó ṣe wà yẹn, tí ò bá náwó sí, Ọlọ́run á tú sílẹ̀, ṣùgbọ́n tó bá náwó sí, mo ń bẹ̀ ni kó jọ kó jẹ́wọ́, kó jẹ́wọ́, á rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run. Mo understand, ó lè má jẹ́ pé bóyá èèyàn kan wà tó kọ̀ mọ́mọ́ fẹ́ gba ẹ̀mí Mohbad. Ọkọ àti ìyàwó máa ń jà tó dẹ̀ lè yíwọ́, àti rírọ̀ ẹ̀ dáadáa rí ní Nàìjíríà. Ó lè yíwọ́, ó lè má jẹ́ pé Mohbad gan, ìyàwó ẹ̀, bóyá òun ló pa, ìyàwó ẹ̀ mọ̀ọ́mọ̀ fẹ́ pa, ìyàwó ẹ̀ ló pa, mo ò sí ń bẹ̀. Nǹkan evidence tá a rí là ń sọ̀rọ̀ lé lórí, but manipulation, ibi tó ń gbé wa lọ, òun ni ò lè jẹ́ kí public dáríjì wọ́n mọ́. Ear infection ni, Naira Marley ni, Prime Boy ni, ìjòsí ló ní kọ́ gun pa. I don't understand. Gbogbo ìgbà ẹ̀tọ́ tí wàá kó gbogbo yẹn pọ̀, evidence bá jáde àti dáríjì wọn máa hard fáwa gan. Ó máa hard because wọ́n ti jẹ́ káwọn èèyàn gbéra wọn ṣépè. KH Radio, kí lẹ̀ṣẹ̀ wọ́n ti ṣépè fún Yomi Fábíyì? Kí lẹ̀ṣẹ̀ Yomi Fábíyì? Wọ́n ti ṣépè, wọ́n tún ṣépè fún, wọ́n tún ṣépè fún Kórèdé. Kí lẹ̀ṣẹ̀ ẹ́? Wọ́n ti ṣépè fúnra wọn lọ nítorí pé wọ́n wá justice. So kò lè jẹ́ káwọn èèyàn tiẹ̀ wá wò pé àwọn fẹ́ dáríjì ara wọn mọ́. Torí ẹ̀ ló fi jẹ́ pé everybody wò pé àfi ká rí justice. So ìpele tá a wà yìí sìn, ìpele a gbọ́dọ̀ rí justice. Kò sí ìpele pé ẹ mú mọ́ mọ́ mọ́. Ó ti dé ìpele pé a gbọ́dọ̀ rí justice, a gbọ́dọ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ibi tẹ́jẹ̀ dẹ̀ ti wá, tá a bá ti lè rí bẹ́ẹ̀, a ti mọ nǹkan tó pa Mohbad. Torí ẹ̀ ló ṣe kọ́kọ́ bá CCTV jáde. Then your this thing, you will need a lawyer. I've told you pẹ̀lú Mr. Olukayode Joy, you will still need a rugged lawyer, but just now go for decorum, go for decorum, do your work silently. By the time you are coming out, tọwọ́ yín bá ti tẹ èkú idà, èkú idà yẹn ní kẹ́ gbé padà wá sí public. Then àwọn tó fẹ́ dúró tì yín, wọn ò ju 10 lọ, wọn ò ju 20 lọ. Iye irú lọ́ọ̀yà tó bá lè fund, they will fund it, then the justice will go. So ẹ jẹ́ kí n fi lẹ̀, mo ti gba time yín kan. It is well with you. Àdúrà yín á gbà, gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere. Mo gbàdúrà gbogbo àwọn èèyàn náà, kò sẹ́ni tó tún máa sọ ọmọ nù lórí justice for Mohbad mọ́. Àwọn tó ti sọ èèyàn wọn nù, Ọlọ́run á dá ayọ̀ padà sí ìdílé yẹn. It is well with all of us. Ẹ ṣé gan ni, thanks so much. Yeah.
Bye.
Send money quickly with Remitly.
Thank you, Monjololua.
Download the app today.
I'm play this thing for you. Abeg, abeg. Oh God, oh God.
Enjoy your music.
I no tire. I no tire to stand up. Ha! Wunmi, wetin dey take music dey do?
Wallahi. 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 Wallahi.
Ah ah.
Wallahi.
Because gẹ́gẹ́ bí most of people wa ti mọ̀ pé ní Nàìjíríà, ó ti di nǹkan tó yẹ kó dà. A lè sọ pé ó da ojú kejì, ó ti da ojú tí a mọ̀ gan. Tó jẹ́ pé àwa tá kékeré tí a ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ gan, ibi tí à ń bára wa kò dùn mọ́ most of people. Like, ọ̀rọ̀ yín ó ju bloggers lọ ní nǹkan tí most of bloggers ń ṣe gan. You are more than that. Most of àwọn tá a fi ṣe èèyàn Ọlọ́run lónìí, àáfàá ni, pastor ni, kíní kan ni, most of them are doing this because of their reward from we people that we are doing this for.
I wouldn't argue it anyway. So just forget African TV. African TV is not the first to be reckoned with anymore in justice for Mohbad. It came, yeah, no principle. All of them. Anybody that stand against Baba, they always lose their relevance. So that's it. Let's forget African TV. If he likes, let him go and even let him go and be carrying Liam. Kó máa gbé Liam káàkiri tẹ̀lé Wùmí. Kò sẹ́ni tó rán yẹn. You should not only apologize.
Na wetin dey happen?
Pé
Rail jábọ́. Mohbad jábọ́ láti orí staircase.
What about ear infection?
Then the ear infection. Àwọn tó jẹ́ eyewitness, all of them, tó ti wá give testimony wọn. Ṣé ẹ ever gbọ́ ear infection lẹ́nu wọn? Àbí ẹ gbọ́ ear infection lẹ́nu wọn? So ìbò
Ta ló tiẹ̀ sọ ear infection yẹn náà? Abeg, comment section. Who even came up with ear infection matter sef?
Ó yẹ kẹ́ find out nínú àwọn eyewitness,
Orí gbogbo
Ọ̀túnba.
Ta ló sọ nípa
Ẹ jẹ́ kí n sọ kankan náà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Eo, ṣe many people tó máa ń sọ̀rọ̀ sí Sanshitu, èmi ò expect ẹni tó wá sí court kó sọ̀rọ̀ sí Sanshitu. Ẹ jẹ́ kí n sọ reason. The man have seen the case. Èmi ò mọ̀ bóyá ó wà òkè kéèyàn sọ báyìí, but Sanshitu is working towards something. Any question tí Sanshitu bá answer, court máa ń ṣe tó máa ń any question tó máa ń béèrè, court máa ń ṣe. Yes, court máa ń ṣe. And he's trying to do something on me personally. Kò sẹ́ni tó sanwó fún mi, mi ò mọ ohun mi rí, mi ò dẹ̀ jẹ́ lówó Mohbad. Tí bá délé, I will ask a lawyer. He's trying to push something of negligence on those people living with Mohbad. Until ìgbà tí nọ́ọ̀sì wá, the statement of the nurse, after tí mo gbọ́ interpretation nọ́ọ̀sì discussing with Mohbad lásán, Mohbad ti consent. Mohbad ló pe, ló ní kó pe nọ́ọ̀sì fóun. Anybody can just say, "Ah, mo lè mú fún fọmọ mi pé lọ pe mechanic wá fún mi."
Èyí kẹ́mi sọ, ẹni tó ń kú lọ nìyẹn, ọba yaba ṣe sọ.
Ẹ Ọ̀túnba, ẹ ní sùúrù.
ẹni tó ń kú lọ. Consent sí nurse.
The nurse was telling us yìí pé even gan Mohbad ń béèrè irú abẹ́rẹ́ tó ń fẹ́ fóun. Gbogbo kìíní pé gbogbo narrative tí a ti ń gbọ́ tẹ́lẹ̀, nọ́ọ̀sì yẹn ti jẹ́ ká mọ̀ pé Mohbad consent sí. Ó wá ní even gan bóun ṣe ń fún ní abẹ́rẹ́ yẹn, ó tún ń kà. And when the driver came, driver jẹ́ ká mọ̀, ìgbà tí driver sọ gbogbo ọ̀rọ̀ ẹ̀ lọ, táwọn Sanshitu tó ń ṣe pé kínní ló
Ayaba Esther, are you listening?
Ó dẹ̀ fi ayaba lẹ̀ náà.
Ní town hall ní Kòròdú.
Òun wá wàhálà sẹ́.
Kẹ́ tó kúrò ní town hall ní Kòròdú, wọ́n béèrè lọ́wọ́ driver yẹn pé kẹ́ tó kúrò ní town hall ní Kòròdú, kí ni Wùnmí sọ pé kẹ́ ṣe? Ó ní Wùnmí ní káwọn máa drive lọ sí hospital, ní pé Mohbad sọ pé no. Ṣẹ́rí àti negligence o àti kíní o, Sanshitu béèrè question kan lọ́wọ́ wọn lọ́jọ́ yẹn, má béèrè lọ́wọ́ lọ́yà mi. Ó ní ta ló dàgbà jù nínú ilé?
Justice and wisdom. You cannot fight for human rights, fight for the voiceless without some level of wisdom and humility. So when people were saying, "Ah, Yomi yẹn ó lọ káàkiri," it's part of the wisdom. N tẹ́mi rò, ibi tẹ́mi ríra mi, ó yàtọ̀ sí ojú táwọn yẹn fi rí mi. When gbà tí mo pe tí key boss tó bá mi sọ̀rọ̀ tó ní, "À, Mr. Yomi, ẹ mọ̀ pé I'm your moderator, I get messages, bẹ́ẹ̀ ṣe ń lọ káàkiri yẹn, it's not good for you." Ọ̀tọ̀ ni nǹkan. Mo ní, "Okay, let me explain to you." Mo explain fún. Nígbà tẹ́mi náà máa bàjá, mo ní, "Kid Boss, you are part of my movement." Mo ní gbogbo nǹkan tá à ń ṣe, protest ń bí, conference lọ́hùn, Nàìjíríà ló wọ ò yọjú sí kankan. Why you not bothered pé wọn náà ò yọjú? Wọ́n á ní, "Ah, I have explanation o." When she gave her own explanation, mo wá realize pé ó tún require wisdom. Do you understand? I let her go. Ó kàn jẹ́ pé ìwọ ni you have excuse for your own absence, but you don't think I have excuse for my own presence láwọn ibi tí mo lọ. Ṣòro pé we are yet to understand each other. When I allow you, just fly around. When you fully understand me, the door is always open. Wisdom ni. Do you understand? That's we had that disagreement. That's the only thing tó fa disagreement láàrin wa. She felt you are a superstar, you are an actor, you have something tangible. Ẹ̀yin ló yẹ kó máa lọ bá bẹ́ẹ̀ ṣe ń lọ káàkiri, àwọn èèyàn complain fún òun. She couldn't understand the heat. Do you understand? So gbogbo kìíní yẹn, everything is not about physically abusing people, physically giving people woto woto. You must understand the role of wisdom in advocacy. You must understand the role of wisdom in your marital life, in your friendship. Èmi ń sìn orí ẹ̀ kí n tó lè gba nọ́mbà ìyàwó pé ìyàwó ọ̀rẹ́ mi, kí n tó lè ní nọ́mbà ìyàwó ọ̀rẹ́ mi, máa pẹ́. Mi ní kọjá yàrá mi débi pé àwa rí message kan àbò àwòlẹ̀ ó máa àfi tó bá yẹ pé nǹkan kan ló fà á tó fi débẹ̀, torí pé ìmọ̀ ara ẹni òun ló lékè ọgbọ́n ẹni o. So everything tó bá fẹ́ gbàdúrà fọmọ, tó bá jẹ́ pé inú àdúrà méje ló fẹ́ gbà lójúmọ́, gbàdúrà fún wisdom fọmọ tó bá bí. Tó bá jẹ́ ọkọ ẹni tó bá love ẹ̀, má gbàdúrà kó rí ṣe, gbàdúrà kó lọ fún ní ìmọ̀, ọgbọ́n, ìmọ̀ àtòyé. Tó bá ti níyẹn àti gbégbèsè tó máa fi parí òwò ẹ̀, tó bá gbà yẹn fọmọ tó bí, kò ti rọmọ tọ ewu ayé, you would have defeated it at least ó kéré jù 80%. So ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n o, afẹ́fẹ́ òun ló ń gbé lọ o. That's my submission on that. Any question, then I might come back here.
Uncle Yomi, mo ti sọ̀rọ̀ lọ, mi ò mọ̀. Mo ní nínú gbogbo journey yẹn pẹ̀lú aráalé wa tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, ṣó wá realize pé òun ṣe mistake àbí kò realize ẹ̀? Àbó ó sì believe pé òun lòun right? Uncle Yomi.
Kí lẹ rí?
Uncle Yomi.
Ẹ́.
Mo ní aráalé wa tẹ́ sọ̀rọ̀ ẹ̀, mo nínú gbogbo journey yẹn, mo ní ṣó wá realize pé òun ṣe mistake ni, àbí tó padà wá bẹ̀yìn, àbí ó sì believe pé òun lòun right, ẹ̀yin lẹ́yìn wrong, sir?
Èwo ni ẹ mọ̀ kéèyàn tó ká? Èwo ni? Ṣé Kàrímọ́ àbí Kid Boss àbí ta ni?
Ẹ o, Kàrímọ́, ẹ̀yin ló gbẹnu ẹ̀.
Tó kò ṣàtúnṣe, kò ṣàtúnṣe yẹn.
Tó fún wọn lójoojúmọ́ ilé ẹ̀dẹ̀ tí ń sọ báyìí.
Ẹ understand? Èyí tó wà ń bẹ̀ ni pé ẹ gbọ́dọ̀ mi.
Bẹ́ẹ̀ sà.
Ibi tọ́rọ̀ dé dúró sí, èmi ó máa difficult fún mi láti sọ pé kò wá justice, but ó ṣì easy fún mi láti sọ pé from our experience, ohun tó ti ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀ àti the fear pé, ah, ohun tóun máa fẹ́ fi gba yìí ló ti fẹ́ kúrò lọ́wọ́ òun yìí again, ó lè ti affect ẹ̀, kó ti jẹ́ kó wọ depression. Ó ti yé yín, nítorí pé ilé ò gbá, ọ̀nà ò gbà, kò ṣe nǹkan tó rọrùn.
Yeah, that's why I said yes.
Tó ti yé yín kọ́ mọ̀ sọ.
Bẹ́ẹ̀ sà.
Ó lè wá jẹ́ kó wá justice tó tọ́, kó jẹ́ pé tó bá débi tí òótọ́ máa ti jáde, tó bá lè ibi tó máa dà sí, kó wá fi hàn ọmọ ìyá ẹ̀ pé ṣe pé mo lè bá tiẹ̀ jẹ́ ẹni tó ju ni lọ, ó lè ju ni nù, ó lè jẹ́ tó fẹ́ fi hàn yẹn nìyẹn. But èmi am a realist. Mi dẹ̀ ní títorí àwíjàre ìwà kìrọ́ mọ́lẹ̀. Mo ṣe wò pé kò lè jẹ́ game ló fi fìyẹ́ ẹ̀kọ́ gì tó yẹn, tó sọ gbogbo sí ààrẹ, tó sọ gbogbo àwọn àṣírí yẹn, tó tún sọ débi pé wọ́n ṣe bí àbúrò ẹ̀ tí incest lọ́ fi bí tí kìnnì kan bá yẹ ẹ̀sùn gbọ́ ìyẹn, ó ti kọjá pé yàn wọ́n lè ti wá bẹ̀ láàrin ibì kan, kó jẹ́ pé tó bá padà rí ohun tó pa Mohbad gangan, tó bá rí pé torí òun gangan ò rí kankan, kò dẹ́ni pé wọ́n sọ kankan fún ó kọ̀ ní idea ohun tó lè ṣẹlẹ̀ ni, kò ní ẹ̀rí kankan lọ́wọ́. Ẹ ti understand? So eré pé kẹ́ni yẹn bọ́ sọ́wọ́ òun, kó o ṣe fi dára tó wò òun, àrà tó fẹ́ fi dá yẹn, èmi ò ní torí sọ pé torí mo fẹ́ sọ̀rọ̀ kí wọ́n á sọ pé mo mọ ohun tó máa fi àrà yẹn dá tẹ́lẹ̀ yẹn bá bọ́ sí lọ́wọ́. Ó lè ṣeé ṣe pé kó sọ pé bó ṣe máa rí nìyẹn, òun máa gbé síta kí Mohbad rí justice, òun fẹ́ kó jẹ́ pé látọ̀dọ̀ wọ̀ tòun, torí most times náà, téèyàn bá ti pẹ́ jù lóyìnbó náà, kò ń fi taratara náà ní ẹbí àwọn tó ń rántí family òkú nǹkan. Wọ́n ti ṣèlú yẹn, wọ́n fi ṣe kà, wọ́n ti create ìlú yẹn débi pé you can stay on your own without any family. In fact, wọ́n ṣe débi pé ọmọ gan kò ṣe wo nǹkan ló fi nídìí bàbá, ló fi nídìí ìyá. Tó ti eyín kan mọ̀ sọ. So ibi tẹ́mi ti rí, ibi tí mo ti rí rí pé one thing is it, èmi, I can tell you for free, nǹkan kan bíi nọ́ọ̀tì bíi méjì mélòó kan máa ti yọ ní brain ẹ̀, torí pé gbogbo rọ́dọ̀rọ̀dọ̀ ibi tó tẹ̀ tí mo ti fura ní pé ibi tí irú èèyàn bẹ́ẹ̀ bá ti ń wò pé irú èmi máa lọ jí stamp ti pàǹtí. Wọ́n ti wá sọ pé ẹ wọ́n ní Yọ̀mí tó bá bọ́ sílẹ̀, ṣé o record kinní kan, ṣé o play? Mo kàn báyìí pé kí ni gbogbo kí ló ń ṣe nìyí? Ẹjọ́ bá tẹ̀ ní gbèdò lọ́pọ̀lọ́ ẹ̀gbọ́n kò gbọ́dọ̀ máa ta káàkiri, kò yé yín. So tó bá yẹ bá ń gbé àwọn ata tó máa ṣe ṣòro yẹn, tó máa ta tótótótótó, mo kàn báyìí pé eléyìí ò jẹ́ normal person mọ́. So ẹni tó fà á tó bá bóyá ọwọ́ àwọn other side yẹn wọ́n ti Ẹ ṣe àṣà kó báyìí pé wọ́n ti fọwọ́ bà láti other side, àbí pé kó ti ń gbé bọ̀ láti ilẹ̀ tá a mọ̀.
Thank you, baba.
Ẹ bá wò dáadáa pé ó ti ń rù, ó ti ń shrink, kò tọ́jú ara ẹ̀ mọ́. Ẹ mọ̀ tí ẹ bá ti ń palpitate, tí lọ́ọ́ bá fẹ́ jáde, táyà bá ń ṣe kìkì, ohun tó lè jẹ́ kó lè tè yìí lè padà òun ni pé tó bá túbá, tó bá accept pé a kò yẹ kí n sọ̀rọ̀ sẹ́ni tó tọ̀, òun ló ń ja ìjà ẹ̀. Meanwhile, tẹ́ bá rí pé ń jọ yẹn nídàájí yẹn, tó bá yẹ pé orí fóònù personal ló ti bá mi sọ̀rọ̀, mo fọlọ́run bá búra, lady náà, èmi ò ń parọ́ mọ́ ẹ̀mí mi ṣe wà yìí, lórí fóònù one on one tá a bá ń sọ̀rọ̀, mature talk, ẹni tá rẹ̀ balẹ̀ ni. Bóyá kámẹ́rà yẹn, Ọlọ́run ò kádàrà kó máa wá wájú kámẹ́rà. So tó bá ti wá wájú kámẹ́rà, tó ti sọ kíní yẹn báyìí, ó ti ń ro àwọn tó ń fẹ́ bú wọn, ẹni tó ń fẹ́ bú òun, ẹni tó ń fẹ́ ta sí, ẹni tó ń kúrò bóun parọ́, gbogbo yẹn ló ń rò pọ̀ at the same time lọ́rọ̀ ẹ̀ fi máa ń fò gọ̀nà. Ṣùgbọ́n tó bá ń dá bèbí sọ̀rọ̀, ó máa ń sọ̀rọ̀ tó yẹ pé ó máa farabalẹ̀ bẹ́ẹ̀ tó ní ọkàn lé ẹ̀ ló ẹ̀ ṣe ti báyìí wò báyìí báyìí, ó dẹ̀ máa reason along. Nígbà tó kó èmi àti ẹnìkan gbà tí mo jí ìdájí yẹn, tí mo ṣàlàyé fún ah, ó ní ibi tẹ́lẹ̀ ró lọ yẹn, èmi ò ró lọ bẹ̀ tẹ́lẹ̀ o. Ó ti yẹ kó mo sọ, ṣùgbọ́n kí ni mo tún dákẹ́ fún tẹ̀mí padà sójú òun kí tó jí padà báyìí.
So bàtà wọn fi rọjò ó gbé wa bá mi ní straight ni attention freak ni ó sọ̀rọ̀ yẹn fún actor tó jẹ́ pé ó ti ń gbádùn attention láti ọdún yìí tí mi ò ṣí lò. Ó ṣe wá dórí Justice for Mohbad ní attention wá freak o. Kí lẹ̀ ń ṣe gangan tẹ́ rò pé attention tẹ̀ ń wá? Ṣé torí pé gbà tí Mohbad wà láyé olórúkọ jù mí lọ ni, àbí mo tiẹ̀ mẹ́ tó ń jẹ́ Mohbad, àbí mo wá rò pé òkè o, orúkọ tó ní ẹ̀ Mohbad yẹn ti bá ṣẹ̀dá sí lọ́mọ àwọn pé mò ń jẹ́ Yomi Fabiyi? Àgbájọwọ́ gbogbo orúkọ àwọn ta lókìkí ló jẹ́ kí ó ní orúkọ lẹ́yìn tó kú, torí pé ààrẹ rí i pé ẹni tó lórúkọ àtẹni tí ò lórúkọ o, tí irú nǹkan bá bá ṣẹlẹ̀ sí, a gbọ́dọ̀ dìde. Bámi ṣé ò lókìkí náà tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ti mọ̀ ọ́ kọjá bó ṣe wà àgbà tó kú náà. Ẹbí ọmọ ẹni tó jẹ́ bámi ṣe kó tó ní kó kú. Gbọ̀gbà tó kú, àmọ́ ẹni tó ń jẹ́ bámi ṣe. So títí mo bá dòlè yàtọ̀, ọlọ́mọ yẹn ká fi nǹkan burúkú ní òkìkí. So whatever the case may be, iṣẹ́ táwa ti ń ṣe consistently for so many years, èmi jẹ́ ẹni tó láròjinlẹ̀ ni.
Yé sáré mi ní pàǹdàǹtì o, mo dẹ̀ ní kò yé sáré kó lè dé. Mo ṣẹ̀wọ̀n ọ̀nà ẹ̀.
Please tap, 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 tap. Ẹ bá tap. Wọ́n gbé ọmọ ẹ bá sọ̀rọ̀ yín.
Báwa tap o.
So lábẹ́ bó tilẹ̀ kó rí, I still believe that she still better on this side. Kò sí ní side ibẹ̀ yẹn tá a bá ti gbé ẹrù lé lọ́wọ́ tó ti yẹ kó mọ̀ sọ, tó bá apologize, tó ṣe writing, ẹ jọ, kí ni fẹ́ gbà ní kí bàbá ru Kàrímọ́ yẹn yan di àbí kí bàbá jà? Ṣé ẹ lè máa ṣe kiri ní stage tí mo dé? Ṣèbí torí justice náà la fi kọlu ra wa. Ìjọ tí mo ti ń ṣe fíìmù ni, ṣé mo kọlu ẹni tó ń jẹ́ kinní kan èyí kúndí, mo kọlu ẹni tó ń jẹ́ kinní kan bossman? They will always stay as a fan. Ìjọba ṣe fan mi á pọ̀ sókè rajà, á tẹ̀lé tó fẹ́ tẹ̀lé. I'm only enjoying my cruise and my job with my fans, but when it comes to this, tó bá ti gbé yín papọ̀, tó bá jẹ́ pé ó ti lè mú yín, tó ti gbé wa papọ̀ tẹ́lẹ̀, tàbá jà nú ẹ̀, ìyẹn ni pé a sì lè tún parí ẹ̀ nú ẹ̀. You are only gonna be a foolish fighter tó yẹ pé àwọn tó ti ṣe pẹ̀lú tẹ́lẹ̀, tó bá jẹ́ pé àwọn àbáyọ ń ṣe papọ̀ yẹn, wọ́n jáde kúrò ní struggle yẹn, it's a different ball game. Ẹ má get it wrong o. Tó bá jẹ́ pé ẹ wà nú ẹgbẹ́ kan, tẹ wá ń bára yín ní disagreement, tí o resign jáde kúrò níbẹ̀, ó wà nubẹ̀, ẹ ṣì ń jà, má máa ní lọ́kàn pé jà yẹn ò ní parí. Kò síbẹ̀ ṣe lè búra yín àbí kò tẹ̀lé fi bára yín jà tó. Òun lè ṣe nípa àwọn olóṣèlú yẹn, wọ́n máa sọ pé ẹwà àwọn olóṣèlú yẹn, ìjà wọn, ẹwà ọ̀tẹ̀ ń para yín torí ẹ̀. Ìwọ tó bá ti lè bá wọn jà, tó ṣe wà ní political circle, ọkọ̀ kan náà ló sì máa fa ogun wọn papọ̀. They are only on different seats. So bẹ́ẹ̀ náà ló ṣe rí pẹ̀lú Justice for Mohbad. Tí Bukky Jesse bá ṣe wà ní Justice for Mohbad, bóyá yèyé ẹ̀ sìn, bóyá ẹsẹ̀ kan Justice for Mohbad, ẹsẹ̀ kan ó ti bẹ̀rẹ̀ sí fèsì kan míì kìíní, gbogbo ó ń ṣe Justice for Mohbad lápá kan. If everybody realize eventually that kí là ń ṣe tánà di ara wa fún, all we need is a central body tó máa lead the movement. Gbogbo wa dẹ̀ máa ṣe kí ni ká wà lábẹ́. Everybody will play their role from their different, and then we will achieve cavalry, we will achieve results, because at the end of the day, all we need to do is akọni èèyàn kan nu family yẹn tó kàn máa show interest. Kò yẹ ká máa bá wọn other side yẹn kánẹ́nu wa kò ní. Ó máa difficult fún wọn láti máa jáde wá máa block wa bó ṣe ń block.
Yomi, please be vigilant with Karimo. If Karimo come back to this side, there's a purpose for her. Ṣé mo pọ́ ti fẹ́ nail ẹ̀ all this while tí ò rí concrete evidence to nail you down? Please. Wọ́n ní.
Ẹ má get me wrong o, ẹ má get me wrong o. Tó bá padà tí mò ń sọ o, padà mí pé when we maintain peace.
Even when we maintain peace, we don't want her. Any host tó wà ní apá bí, gbogbo yín ẹ kíyèsí ara.
Ẹ má jẹ kọ́, ẹ má ti sàyè.
Draw conclusion.
Péyàwó ẹ̀.
Kọ Jésù wá. Láti ti tẹ hànà, ó ń jalè, ó ń fọ́ bank tẹ́tí, ó máa ń rob láti rob.
Ó ń rob bank. Honestly, kò ń ṣe rọ o, ó ń rob bank torí mo rántí incident yẹn ní Kwara State nígbà yẹn, Wema Bank tó wà ní Kwara State. Mo rántí láti wọ́n ní láti wà lára wọn. Mo dẹ̀ rántí pé wọ́n lọ rob bank gbà yẹn, pé wọ́n rob bẹ̀, so definitely wọ́n ló wà lára wọn. So bó ṣe rí nìyẹn. But àwọn Ọ̀ṣun State, wọ́n dùn fẹ́ lọ́kọ, wọ́n dẹ̀ dùn fẹ́ níyàwó. Ẹ ti understand? Wọ́n dùn fẹ́ lọ́kọ, wọ́n dùn fẹ́ níyàwó. Wọ́n máa ń calm, wọ́n máa ń calm. Kò dàbí Èkìtì àtòǹdó. Ṣó ti yé yín?
The same way Baba Mohbad was sidelined initially.
Èkìtì.
The same way they put Baba Mohbad seat at the back initially in September 12th or September whatever that Wunmi kpai Mohbad. The same way they pushed Baba Mohbad to a corner. The same situation Baba Mohbad was then. Let us picture our mind towards that date, that day that Baba Mohbad was on Akpoche chair, on Akpoche three-seater with a tattered singlet, with his hair, you know, with his grey hair. And that grey hair is not the normal grey hair, okay? Not the normal grey hair, because we have the normal grey hair and the abnormal grey hair. The hair on Baba Mohbad then was abnormal grey hair because of sufferness. So the same situation Baba Mohbad was then is the same situation this nitwits set of people, the same situation they want him to be as we speak.
Ọ̀dọ́ kúkú ni mí.
The same situation Baba Mohbad was when Baba Mohbad, I mean, when Mohbad kpied, when Wunmi kpied Mohbad, when Ade West and OG announced the kpai of Mohbad, Mohbad is dead. Mohbad is dead. The situation Baba Mohbad was then, how Baba Mohbad was sidelined, how he was dumped at Ikorodu.
Kàrímọ́ béèrè, kò béèrè pé òun fẹ́ bá anybody ṣe o.
They want Baba
Kò tí yẹn kò sọ pé òun fẹ́ bá anybody ṣe o. N tá à ń sọ ni kẹ́ ẹ jẹ́ kó yé yín o, that we're talking about how to apply wisdom, and part of wisdom.
Àárín méjì mo ti bá yín, nǹkan tó lè sọ lé lórí náà ni mo fèsì lé lórí pé ká kíyèsí ara.
Ẹ sọ, ẹ jẹ́ kí sáré Ẹ jẹ́ fà yín débẹ̀. Ẹ ní láti ṣe fún abọ́mìta dé yìí. Èmi mo ti ṣàlàyé irú èèyàn tó jẹ́, mo ti sọ mental state ẹ̀ tèmi observe. Nǹkan ti ṣẹlẹ̀ sí, wọ́n ti tọwọ́ bọ̀ lọ́pọ̀lọ́. Ẹ̀yin ò ṣe èmi mo lè sọ yẹn. I can tell you because kò ó mọ̀ pé òun ní the therapy. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, kò wá sí bó ṣe fẹ́ rí sẹ́. We're talking about the fact that èmi rí more of on this side than on the other side. However, ó parí ìjà pẹ̀lú àbúrò ẹ̀ o, kò parí ìjà pẹ̀lú àbúrò ẹ̀, ẹ̀ lè yọ kúrò pé ẹ̀jẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀, tó bá tiẹ̀ sọ pé òun wá apologize fún gbogbo ẹ̀yin tó ń insult, ṣé ń gbọ́rọ̀ mi, àbí tó ti ṣẹ̀ tó apologize fún wa, maintaining peace does not mean we maintain working relationship. Òun ló fi jẹ́ pé ẹ̀rẹ́ lómi tó wá sọ pé àyọ̀ Fábíyì sọ sorry fún wọn, wọ́n believe pé they are already on high horse, jẹ́ káwọn wá sáré ṣàn lára again. No, my sorry to anybody does not mean I am a coward or accept guilt.
Welcome to the 21st century where the forbidden is free, but the truth is.
Ó fi tàtú nìyẹn báyìí.
Yomi, ó yé mi. Ṣé o mọ̀ pé àwọn ẹ̀mí nínú wa, wọ́n understand nǹkan tí wọ́n try àti sọ fún wọn yìí. Tó bá ti sọ yìí pé wọ́n settle grievances ní àárín wọn, they thought that they become a good friend again. The next thing you see them, they will be in the same rapport.
Wọ́n fi máa wọ sọ
Láìláì, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ by next
Òun ni mo try àti chip in pé no matter what, I don't say that we should continue to keep enmity because we are fighting the same cause.
Iná ìṣìṣì ni Kàrímọ́, kò gbọ́dọ̀ jíyàn lẹ́ẹ̀mejì.
So they should be
N tà ń sọ.
Because gbogbo nǹkan tí ó yìí ń wá evidence tó fẹ́ gbà jáde tí ò tí ì rí. So àwọn ajá ẹ̀ náà máa bọ́ síta. Àwọn náà máa sọ pé àwọn make peace with others just to collect information. We should be vigilant no matter what.
Mo ti sọ countless times lẹ́nìí. I can tell you all for free. Kóṣù yìí tó parí or even early next month, wọ́n yìí máa gbé ńlá kan dìde against me.
Ìyẹn ti di dandan náà. Ó mọ̀ pé gbogbo ọ̀nà náà wọ́n fi wá láti gbé ọ̀dẹ́ tí wọ́n rí.
Tó ẹ̀yin ni
So we expect that.
Ẹ̀yin ni kẹ́ ready, kẹ́ prepare lẹ̀. I am preparing my own shock absorber.
Finance ẹ̀ mẹ́jọ, ẹ jẹ́ kí ọkùnrin Yomi kán sọ àwọn, because ó níbi tán àwọn ẹnìkan ti send question sí mi, sir, but mo fẹ́ kẹ́ ẹ jálẹ̀ yẹn kí n tó béèrè question tó ní kí n send sí yín, sir.
Let him go to the room. Go to the room upstairs. So basically,
Say that we should continue to keep enmity because we are fighting the same cause.
when it comes Iná ìṣìṣẹ́ ni Kàrímọ́, kò gbọ́dọ̀ jíyàn lẹ́ẹ̀mejì.
So they should be
N tà ń sọ.
Because gbogbo nǹkan tí ó yìí ń wá evidence tó fẹ́ gbà jáde tí ò tí ì rí. So àwọn ajá ẹ̀ náà máa bọ́ síta. Àwọn náà máa sọ pé àwọn make peace with others just to collect information. We should be vigilant no matter what.
Mo ti sọ countless times lẹ́nìí. I can tell you all for free. Kóṣù yìí tó parí or even early next month, wọ́n yìí máa gbé ńlá kan dìde against me.
Ìyẹn ti di dandan náà. Ó mọ̀ pé gbogbo ọ̀nà náà wọ́n fi wá láti gbé ọ̀dẹ́ tí wọ́n rí.
Tó ẹ̀yin ni
So we expect that.
Ẹ̀yin ni kẹ́ ready, kẹ́ prepare lẹ̀. I am preparing my own shock absorber.
Finance ẹ̀ mẹ́jọ, ẹ jẹ́ kí ọkùnrin Yomi kán sọ àwọn, because ó níbi tán àwọn ẹnìkan ti send question sí mi, sir, but mo fẹ́ kẹ́ ẹ jálẹ̀ yẹn kí n tó béèrè question tó ní kí n send sí yín, sir.
Let him go to the room. Go to the room upstairs. So basically, when it comes to peace, who are crucial? When it comes to wisdom, who are crucial? Whoever you are, even kò jẹ́ pé ẹni tó pa Mohbad gangan, tó bá ṣì bọ́ta sọ sorry, it doesn't mean that the law will not take its course. It might mean that we would have to say, okay, we would have to temper mercy with justice. Torí tó bá délé ẹjọ́ náà, tó bá ti ṣe sorry náà, adájọ́ máa wò báyìí pé wẹ́ ó ti ṣe sorry, a máa fọgbọ́n ṣe ni. How do we go about this? Tó bá yẹ kó gba 10, ó yẹ fún ní 7. Essence of that is that ohun tó ń pè ní ilé ayé, ọgbọ́n òdìgí o, àfi ká wókun o. Ohun tí o gbọ́dọ̀ máa avoid ní má jẹ́ kó kọ́kọ́ pa ẹ́. Má fún èèyàn láàyè láti ṣe ìkà fún ẹ. If you can protect your territory and mental health as much as you can. Tó bá ti ṣe tán, for you to even enjoy your life.
Good afternoon, ma.
Ṣé ẹ gbọ́dọ̀ mi? Apology might be the best solution.
Yes, sir.
Wọ́n ṣe Ukraine àti Russia, ẹ̀wẹ̀ adúlọ̀ kan ti pa ní Russia, ní Ukraine. Ẹ lọ kọ́lẹ̀, in the next few 2-3 months they will broker peace. Wọ́n ní kọ́ máa bá kí ni wọ́n lọ. Russia kọ́ máa yọjú ni wọ́n náà support wọn pẹ̀lú èyí kan. Ohun tí Russia pa wọ́n lé lórí yẹn lọ́yìn máa padà sí. Ẹ ní lọ join NATO, wọn ò ní padà join NATO yẹn o. Wọn ò ní NATO tó pa wọn ò ní padà join yẹn, but over 5 to 10 million Ukrainians wọ́n ti bá lọ. Wọ́n dẹ̀ tún máa ṣe papọ̀, àwọn yẹn tó máa travel wọnú Russia, wọ́n máa jáde padà, wọ́n bá wọn ṣeré. And that is the lesson. Ẹ bèrè question tẹ́ fẹ́ bèrè yẹn. What are you doing?
Ọkùnrin Yomi.
Why are you going back?
Ọkùnrin Yomi, ẹni pé ó ní béèrè lọ́wọ́ Yomi, kí ló fàjà òun àti Bukky Jesse àti Yèyé Kúdí?
Èmi àti Bukky Jesse ò já o. Ìyẹn tiẹ̀ ló ìyẹn ni tọ́wágbọ́ demon.
Mi ìrírú ìwà èṣù bẹ́yẹn rí ní ayé mi, torí pé gbogbo everybody lórí nǹkan tó ń lọ ń bì àtà síra wa. Mi ò bú. As a matter of fact, ohun tó bẹ̀rẹ̀ sí ń bú mi lé lórí, èmi ò rẹ̀ ń parọ́ mọ́yàn bí mi ṣe wà yìí. Ó lè jẹ́ lára tiẹ̀ wà nú ẹ̀ o, just to silence me so that attention can be on her. But most of the information tó ń gbà tó fi ń lò lára àwọn tó jẹ́ ìdílé Mohbad náà ló máa send ẹ̀ sí pé use it. Òun náà kọ́ take advantage ni, just like àwọn tó pa Mohbad. Wọ́n rí pé àwọn kan fẹ́, wọ́n fẹ́ finish Mohbad níta. Nígbà tí ikú lè máa dáhùn lára ẹ̀ tí level mú tán, àwọn la máa yílé lórí, wọ́n yílé táwọn ti ta.
Àwọn aráàta, aráàta.
Ẹ̀rí ọkọ̀ wa ń jẹ́ táwọn ti ta pé ṣẹ́yìn náà ò fẹ́ pa ni, ẹ búra pé ẹ interest pé fẹ́ pa. So àbẹ búra pé ẹ bá wa sọ ní pé ká pa tó wá kú tó
So ẹgbẹ́ kan, ẹgbẹ́ kan, inú wa máa dùn.
Exactly. So irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ pẹ̀lú Tinubu yẹn. Òun kò mọ̀ bóyá mo lọ nu estate kankan, kò ní information, kò ní anything. Ṣùgbọ́n ẹni tó sì wò pé báwo ló ṣe lè silence Yomi, ká tension wà lórí òun nìkan, ó ti ń kó èrò. Àwọn èèyàn máa ń wọ́n tún máa wá sọ fún ní lọ́sọ́dọ̀ ẹ̀, lọ́sọ́dọ̀ Yomi. So ó ti rí nírí pé ah, ayé lè ṣá. Èmi tó yẹ pé tí n bá fẹ́ jáde, bí gbàtà dí mo fẹ́ jáde ni. Èmi tí mo ti ń di celebrity lábọ̀, táwọn bá rí Bukky, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ kan wá dé, òun lòbí fi sọ pé tó bá lọ́gbọ́n ọ̀rẹ́ mi, ṣàfisíkún ara ẹ, ènìyàn ò fẹ́ ní fọ́rọ̀ o, àforí ẹni. Èmi àti òjẹ́ra wa báyé máa fi parẹ́, kò sì kò lè ṣẹ̀mí. But gbogbo ètò ṣe yẹn, I will still put it out. Owó òwò kò ń ṣe irú yẹn lèèyàn máa ṣẹ̀ tí ò ní ti bọ́ síta sọ pé nǹkan báyìí ni mo ṣe fóun. Èwo nu wọn ló fẹ́ bọ́ta sọ pé Yọ̀mí ṣe òun? Kò dẹ̀ sẹ́ṣà tó lè sọ, kò sí tó máa sọ pé Yọ̀mí ṣe gbéraga sóhun. Nǹkan ẹ̀kọ́ tí mò ń sáré, tí mò ń avoid jù, iṣẹ́ yìí, tó bá lórúkọ, gbogbo nǹkan ló lè sọ pé òun ṣe. Má jẹ́ kó sọ pé, má yẹ kó mú gbéraga mọ́, torí ayé ò kì í gbẹ́ni tó gbéraga, wọn kì í gbé sókè. Tí gbéraga bá wà nú ọ̀rọ̀ mi tí wọ́n fi ń accuse mi, eléyìí wá Yomi ẹ̀ ṣẹ̀ mí, I don't trust that Yomi. Ká ní gbéraga wà nú ẹ̀ ni, àwọn díẹ̀ tó dúró ẹ̀gùn ò ní dúró, torí pé ìgbéraga òun ìgbéra ṣọ́lẹ̀.
Yes sir. Yes.
Mo ṣe débi wípé mo apply wisdom yẹn, kò sínú ẹ̀jẹ̀ mi. Mo mọ ẹni tó jù mí lọ, mo mọ ẹni tí mo tó, mo mọ ẹni tí mo jù lọ. Mi ò ṣe Bukky Jesse rárá o. Mo dẹ̀ ti sọ ti bú Yèyé Kúdí yẹn. Ohun tó ṣe in the heat of emotion, ó ṣọ̀nù mi lára àkọ́kọ́, ó ṣọ̀nù mi lẹ́ẹ̀kejì, and I wasn't going to go to her platform again. And when they realized that I wasn't coming, wọ́n wá sórí WhatsApp call, group call. I wasn't going to give audience because she was not apologizing. Kí ló dé wá sórí kíríkan kíríkan? And they felt the only way they can actually make me see reason to them is káwọn sọ bẹ́ẹ̀ story accountability, káwọn dẹ̀ fi blackmail, torí kò tiẹ̀ make it, kò hard up. Tẹ bá tiẹ̀ sọ pé ẹ mú owó jáde fi support yàn, struggle tó ṣe bẹ̀rẹ̀, many activities ṣì wà lẹ̀, ẹni kó wá máa give accountability lórí first step or second step. Kò dẹ́ ṣe pé bóyá nǹkan tẹni kan ṣe, wọn ò fowó ṣe àbí kíní ọ̀n rí result ẹ̀. Nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí ń gbọ́ wọ́n ṣe rice, Yomi ló gbé rice kíní kan, kí ni tèmi pẹ̀lú gbóná dọ̀rọ̀ ẹ̀. So at the end of the day, àwọn opponent, àwọn ọ̀rí opportunity ẹ̀, ah, ó ṣaṣọ wọ́n forúkọ gbogbo tó ń ṣe yẹn kò kan èmi, mi wọ́n pa ogun kan bẹ́ẹ̀. They used everything. Kí láà lè lo? Ah, ó lóun fẹ́ fowó ṣe kinní kan, ó lóun fẹ́ ṣe kinní kan. Ẹ̀yin kọ́ lẹ wà lójú ogun, èmi mo fẹ́ lọ fèsì ogun. Àpọ́nlé ni ẹ ṣe báyìí, ṣe báyìí. Ẹ ta ni ẹ?
Bísọ́lá ló ń sọ̀rọ̀.
Ń báwo?
Ẹ kú àtàrọ̀. But now, mo fẹ́ béèrè question kan. But now, kí lẹ rí báyìí tó jẹ́ pé everything lè come back again tí a fi máa go straight síbi tá à ń lọ? Nípa àwọn kan wà, ẹ mọ̀ pé àwọn kan wà bíi àwọn tẹ dárúkọ sí yìí náà, tó jẹ́ pé tẹ bá come back padà together náà, Mo ní pé kẹ́ sọ ẹni tó ń lọ, torí àwọn nǹkan tẹ́ sọ síta tẹ́tẹ́ ló fa oríṣiríṣi ẹ̀gbin àti nǹkan míì tó ṣẹlẹ̀. But ó sì náà àwọn àyè kan tó yẹ pé àyè kan wà fún àwọn kan lẹ́yìn pé tẹ́ bá jọ sọ̀rọ̀ papọ̀, ẹ yẹ ṣe báyìí. Torí ńgbà mí láṣọ Yèyé Kúdí tí mo wò nípa lọ́yìn sọ̀rọ̀ yìí pé a lot of things wà lọ́wọ́ wọn tó jẹ́ pé inú tó ń bí ọ̀wọ́n kò jẹ́ kọ́ wọn tẹ́ndẹ̀ nípa spending kankan gbà o. Láṣọ tó ṣe lẹ́jọ́ mẹ́ta yìí tó fi bú Bukky tí mo wò. But èmi ò ní pé kẹ́ bá wọn ṣe bọ̀, mo kàn ń béèrè pé báyìí pé kí ni àwọn nǹkan tí ẹ mọ̀ pé ẹ lè ṣe láàárín ẹ̀yin tó jẹ́ pé ẹ jẹ́ actor yẹn nínú Justice for Mohbad yìí tí everything lè come back again, tí nǹkan mi tẹ̀ lè jáde níbẹ̀. Irú 3 second video yìí.
Ẹ bá o ti bèrè question, wọ́n ti fọ̀rọ̀ púpọ̀ sí, wọ́n lọ gbàgbé. O ti bèrè question. Lára ohun tí a lè ṣe, òun náà lórí tí mo ti ń ṣe. For somebody like me to be speaking about peace, ó fi hàn gbangba pé I value that relationship than my ego. Tọ́lọ́ táyé máa fi parẹ́. Ọlọ́run Ọlọ́run máa jẹ́ o.
Oh yes o, bẹ́ẹ̀ ni o, bàbá mi ò yí padà rí.
Èmi ò, ẹ mọ̀ pé tí Ọlọ́run bá lóun dé, ó dé ni. May last year.
I dey drink garri.
May ni mo sọ.
Make I no go sick o.
Mo ṣe sílé, mo ṣe multi-million naira birthday mi tí wàá join ní orí TikTok. Ó dẹ̀ di August, èmi tí mo ṣe multi-million naira birthday, mo polórin, first class Fuji musician, mo lo hall ńlá, mo ṣe gbogbo ẹ̀, mọ́tò wà lọ́wọ́ mi, ayé ń bá mi yọ̀, wọ́n kí mi. Ó dẹ̀ di August, owó tí ò tówó ẹlẹ́ mo fi ṣe kéèkì, wọ́n dẹ̀ fi insult mi. Kí ni fẹ́ bọ́ lọ́n kù? Kéèkì tá a sọ yìí, kéèkì tá a sọ yìí, mi ìjẹ́nu ẹ̀ o. Mi ì fojú rí, mi ì tiẹ̀ mọ́ wọ́n kàn gé, mi ì fojú.
Ń gbé fún kẹta torí family òun family ni o.
Ẹ ti understand? Ìgbéraga yóò dẹ̀ gbé mi wọ́ pé àbí kí n ṣì sọ débi pé ẹ́ ohun tí ó máa ti mọ̀ ní pé time yẹn, ẹni tí ò fi rán á sì sọ pé abẹ́ yáwèrè ní ṣẹ́múyẹ tí mo gbá hall mi ní. Ẹ lọ wo hall tí mo lò tí mo fi ṣe birthday now.
Ó pọ̀, ọ̀rọ̀ ń kú Yomi fín àwọn rí fún.
So when you look at it, ẹ wo May normally, tó bá ẹ wo irú party tí Ìyábọ̀ ṣe yẹn, kéèyàn wá orú Ìyábọ̀ kó wá di irú sìn àbí next one month kó wá bá yín dá sí nǹkan kan, kó wá ní à ó lè ní ó wá gba 800,000. Ọkọ sọ pé nítorí ₦5 million ó wá lu jìbìtì. You look at it and say, kílẹ̀ ń bá ká? Ṣé gbogbo àwọn tó wá party yẹn kò sí tó lè pé pé òun máa ní crisis kan pé méjì mẹ́ta kọ́ da owó yẹn fún? That's tó bá tiẹ̀ ní mọ́ rárá. Ibi tẹ́mi ti bẹ̀rù Ọlọ́run ni pé àṣeyọ̀wù lọ́lọ́run. When I sold my car, I was supposed to travel. Mo ṣe graduation fún àwọn ọmọ mi tán pé let me just go. Àmọ́tò mi pé kí n lọ ra mọ́tò lọ Amẹ́ríkà. Amẹ́ríkà máa ti ra mọ́tò mi. Mo dẹ̀ tẹ́rí sí gbogbo wàhálà Justice for Mohbad. Ọlọ́run ní iṣẹ́ ti fẹ́ gbélé ẹ lọ́wọ́ yìí, tí mọ́tò bá wà lọ́wọ́ ẹ, ò lè yé fọ́sẹ̀ 2. It will bring you down. Mo discard the driver, mo discard the PA mi. Mo ní ẹ má worry, let me face this battle. Ó yẹ kó ogun tí mo face ó máa nípọn, ẹ má worry, ẹ má lọ. And I continued with it. Nígbà tí mo kọ́kọ́ yẹra wá, tí mo wá sí London bí yẹn, ẹ kí ló ní máa fi dá Amẹ́ríkà ní gbọ́dọ̀ ṣe MC mẹ́rin márùn.
Baba, I dey look for the three. Very interesting.
When she said it was ear infection, she said Around, which of course that statement
No, no be here. Who is this one?
Olórí ẹbí.
Abeg keep quiet there. No be this one.
Kọ́ ló ń dá fún. Wọ́n yẹ fún 19 lawyers.
Three. I want three, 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 Three.
Two senior advocate.
Neighbor Mohbad lélẹ́yìí o tó fẹ́ lọ gba orúkọ ẹ̀ àti kìnìún ẹ̀kọ́ lè lọ ṣe court order yẹn. They have no interest in any court order. Now listen to that Mr. Seyi. Ẹ máa gbọ́ Seyi tọ́rọ́ lọ yẹn. That one is going to pay for the crime. Àti Mr. Famuyiwa yẹn, they will pay heavily. Ó máa shock gbogbo yín. But if you start chasing charges, Tẹ́ ẹ̀ lé nǹkan tí ò yẹ kẹ́ lé, ó lè distract wa, wọ́n lè fún wa ní so àwọn ibi tó ti mú mi lọ́tà nìyẹn o, because they were expecting that nígbà tí mo ti bá wọn nírú dọ̀tí báyìí, I should be patching them up or kí máa deceive the public.
Lóde ẹ káàbọ̀ ma.
I can't do that. So you people don't know the risk I am taking, to be honest with you guys. But if you are using you to mess me up, no problem. Then listen up. Ẹ wo.
Hello. Hello.
Ẹ káalẹ́ sà.
Hello, Mr. Ṣèyí, ṣe àpá ẹ kú iṣẹ́, ẹ̀kọ́ àtàárọ̀.
Àwa ni ẹ bá sà.
Ọlọ́run á fi sẹ́yìn o.
Àmín o.
Were you able to put through?
A ti pé kejì. Nọ́mbà méjèèjì ó ń decline calls wọn.
Ó decline báwo?
Ó ń cut call, kò pick rárá. Ó ń reject calls wọn.
Ah. Ok, ṣe bẹ́ẹ̀ yín padà lọ, ẹ̀yin padà ẹ wà around dọ́là bí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ tílẹ̀ bá ti mọ́ ẹ pé. Or probably you save her number and chat her up on WhatsApp.
Okay.
According to ọ̀rọ̀ tó bá mi sọ, I think she's into interior decoration, ló dẹ̀ wá ṣe catering àbí nǹkan náà. So, but you don't need to hide by faking it for tó need the audience ẹ̀. Ó sì ní she offered to take me to the IT guy tó wà ní estate yẹn, tó òun náà àwọn nílé bẹ́ẹ̀ tó ra lé ní estate yẹn, according to her. Màá send the video ní ilé ẹ̀ sí. It's for your own personal stuff o. Just irú ilé tinú ilé Mohbad yẹn. Èmi ò délé ẹ̀. Ó kọ́ akọ̀ṣe fídíò fi hàn mí ni. So máa share pẹ̀lú yín sìn. So tẹ bá ti máa bá sọ̀rọ̀ ẹni ẹ̀yin náà báyìí ni pé you are a lawyer from kìnìún kan Baba Mohbad or Baba's case, ẹ kàn ní ìdẹ̀ kó fún yín ní link, ó jẹ́ contact ẹni tí.
Kí ni mo pè é? Kí ni mo pè é, Mr. Seyi? Kí lẹ́yìn tí mo pè é? Kí lẹ́yìn tí mo pè é? Fire Force, kí ni mo pè é?
You call him lawyer, lawyer, lawyer.
Ẹ jẹ́ màá pìlẹ̀ padà fún kí ẹ máa gbọ́ kẹ́lẹ́ mọ́ deception yẹn.
So máa share pẹ̀lú yín sìn. So tẹ bá ti máa bá sọ̀rọ̀ ẹni ẹ̀yin náà báyìí ni pé you are a lawyer from kìnìún kan Baba Mohbad or Baba's case, ẹ kàn ní ìdẹ̀ ó fún yín ní link, ó jẹ́ contact ẹni tí ó fẹ́ fún mi yẹn, tó fẹ́ fún mi CCTV gbà yẹn pé she safe, ó jẹ́ nọ́mbà onítọ̀hún ọ̀bẹ ṣe máa meet onítọ̀hún yẹn. Ó yẹ yín tó kọ́kọ́ sọ bẹ́ẹ̀ ṣe máa meet onítọ̀hún. Ó yẹ yín pé she safe, nothing will happen to her and it's gonna be in her estate and everything, pé ẹ ṣáà jẹ́ kó yé pé nothing will happen to her, find a way to convince her. Ẹ mọ̀ kó lè mọ̀ torí kò mọ̀ yìí lórí èmi sí wọn kébì ṣáà lè wá pa ló ṣe fẹ́ jáde system nígbà yẹn. So but ẹ mọ̀ tó bá rí new face náà, but tó bá ń gbóhùn new person, ó risky, but she might still help. Ó ti yín. Then the other person yẹn náà, ẹ bá déwájú ilé ẹ̀, ṣé ń get mi? Ẹ tẹ buzzer yẹn, tẹ bá tẹ buzzer yẹn, maybe ẹni ẹ bá wà round lọ́la, á attend sí i. But you can easily leave a note. Ẹ bá yẹ kó ẹ ní lẹ́tà, ẹ lè kọ lẹ́tà kí ló ẹ kọ lẹ́tà fún yín pé they are from social chamber, pé they need his assistance or so so king. Ẹ lè drop ẹ sínú kíní box yẹn, we will pick it and call you guys as well. Ká ní wọn obstruct ní gbogbo dàmílàmù máa blackmail èèyàn àti lọ padà síbẹ̀ yẹn àti finish up. Ó yẹ yín. So But kò sí wàhálà.
Yes, sir.
Instead of talking about more of the problem, we should be looking for solution. So kò sí wàhálà.
Okay, sir.
Ẹ rí i pé if you guys can hear clearly, I said tẹ bá ti padà síbẹ̀ lọ́la pẹ̀lú lẹ́tà yẹn, put your letter there in the box and the man will call you himself. It was because this man ó ti mọ̀ bẹ̀. But ńgbà tí Mr. Famuyiwa àti Bukky yẹn máa bẹ̀rẹ̀ sí analyse, wọ́n ní èmi pa irọ́ pé máa yẹn ò tiẹ̀ get ibi kankan. They cannot understand that there is a recording like this. Ipe irọ́ ní àdírẹ́sì yẹn, ABCDEF ní irọ́ lèmi pa, fake place lèmi filẹ̀. You can imagine what you go through.
Kò ṣe ọ̀rọ̀ aláàbò ló ń bá mi po ilé. Ẹ wá òkú ṣe fún báyìí ní classified information. Do you know what this man did next? Èmi wà pàṣẹ sí ni máa tí mo bá sọ̀rọ̀. This man hacked into a database and then threatened it with, ó kọ́kọ́ fi threaten èmi. Mo ní, "What is this for?" Ó ní, "You are about to find out." Àṣé wọ́n ti threaten lady yẹn náà. And the lady had to call me and said, "Kí ló tún ṣẹlẹ̀, Mr. Yomi? Why would you give somebody my number without telling me?" And I had to go and report to the police, told our lawyers, and the police followed me. We wrote a petition and they followed to this lady's estate, ẹnu estate wọ́n bẹ̀ sí flat lady, to obtain a statement and start case against Famuyiwa and this man, Mr. Sheyi. Then we also instituted a civil suit. Báyìí lọ lọ́wọ́ ni mo sọ fún bàbá Mohbad pé ohun tó ṣẹlẹ̀ ní pẹ̀lẹ́ ni tó wà lára ni o tẹ̀pẹ́ lábúrò yìí tó jẹ́ power of attorney. The next thing, the second day, tíjọ́ kẹta báyìí, lady yẹn kọ́ bẹ̀rẹ̀ sí ní wèrè sórí social media ni o. Nǹkan kan ò ṣòwò o, nobody should kí ni kan o, Yomi Fabiyi is just trying to lie, òun wà ní lọ́kọ̀.
As expected, Mr. Yomi, as expected. As expected. Anybody that should go through all that, or who is going to normally, kò sẹ́ni tó máa fẹ́ gbarú ẹ̀ náà kò at that time. Ẹ ṣe mọ̀, orúkọ tó ṣẹlẹ̀, that is threat of life na anything can happen to her. Ṣé ẹ dẹ̀ rí àwọn nǹkan tá à ń sọ nìyẹn o. To those of you out there.
Oh, túbọ̀.
To those of you out there.
Oh, túbọ̀, you don't get. This is what is happening around you. This is what your brother tẹ pè ní power of attorney. Ohun tó ṣe lélẹ̀ ibi tá ti fẹ́ rí CCTV àti the other neighbor Mohbad. This is what ẹni tí àbúrò yín rán lọ, ohun tó lọ ṣe rèé. Bàbá ní wọ́n sọ pé fake address lẹ́fún ọmọ ní fake address kẹ, and I showed him on my phone. Despite the fact that the bookie had already spread, ó ti gbé gbogbo picture wájú ilé máa ẹ̀ síta to scare the man. Nígbà tó máa dijọ́ kẹta, that same lady, she began to deny òun ò tiẹ̀ ní kankan ṣe pẹ̀lú Yomi Fabiyi, kọ́kọ́ ṣòun ọlọ́pàá, òun ò nídìí ọlọ́pàá, òun ò nídìí ẹ̀pọ̀ ọlọ́pàá kọ́ fòun sílẹ̀ o. Bí Yomi Fabiyi ṣe wáyé wàá gbé lọ́kọ̀ọ́sì, ṣé ó ṣe ọ̀kan délé lẹ́nu? Who went to
Ah, which one come be this one?
Jẹ́ kí wọ́n fi Kúnlẹ̀ Sáré kúrò lọ́wọ́ yín.
Finance scam. Finance scam. Finance scam.
Tá.
Ibi tá a ti ń bọ̀ ní kẹ́ béèrè o. Kàrímọ́ béèrè fún, kò béèrè pé òun fẹ́ bá anybody ṣe o. Kò tí yẹn kò sọ pé òun fẹ́ bá anybody ṣe o. N ta
Eh. Uh-huh. Which one come be this one now?
Police went into our estate and lo be almost about 5 to 6 hours lójú ọ̀nà, 4 hours in traffic, ta fi lọ obtain the statement ẹ̀ nínú ilé ẹ̀ tó fi ọwọ́ ara ẹ̀ kọ fún rẹ̀. Ẹ wá ní pé kí n má fi kọ́ra sọ̀rọ̀ sí bàbá Mohbad nígbà yẹn. And I was not even speaking to Baba Mohbad. I was speaking because òun ló ní power of attorney, pé ohun tí n bá ṣe ẹni yẹn ló ṣe. Èèyàn kan wá jókòó síbi kan ní Yomi yẹn, kí ni tèmi láti insult Baba Mohbad?
That is what I'm saying, Mr. Yomi. Ẹ má dára yẹn láàmú pọ̀ jù. See, I will say this. To those of you out there that you keep saying, Yomi this, Yomi that, you have heard it all. You heard all what he played, and you heard the explanations. Some of you, you are just, some people there, I don't want to use some words, Because of this life.
Keep your man short.
You know, some people, they have refused to, so let me not just use those words. Mr. Yomi, see, don't disturb yourself. They are some of them are staying on the window right now. They are sitting on the fence. They heard all what you said. And this is not the first time you have been saying, but you played some voice notes for them tonight. Some of them will be like, "Oh, so this actually happened." But some of them will still say that, "Ah, Yomi Kini did nothing. Kini, Kini, Rani, Kini, go." It is your cup of tea.
Ẹ dúró ná, ẹ yọ ṣe mo lè sọ̀rọ̀?
It's your cup of tea.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Then you believe what he has done so far or not. It is your cup of tea. You have heard it all. But some of you, you are just lunatics. I will use that word. You are lunatics because Let me just mute for now.
Firefox, ṣé mo lè sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jẹ́ sọ̀rọ̀ kan. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ṣé mo lè sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀ sà?
Ẹ sọ̀rọ̀ náà.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Yeah. Ṣe rí Yomi Fabiyi tẹ́ ń wò yẹn, wà láìkàláì. Ṣe rí, tí bá ní kí n sọ̀rọ̀, tí bá ní kí n sọ̀rọ̀, ẹ ní gbọ́, ẹ máa rò pé bóyá mò ń parọ́ ni. Ṣe rí dìmọ́nà tẹ́ ń wò yẹn, Yomi Fabiyi, mo lọ ṣe investigation ẹ pé mo ti kúrò Nàìjíríà tipẹ́tipẹ́. So gbàtí máa lọ ṣe investigation yẹn, ọmọ gbàtí máa wo dìmọ́nà yìí, ah God, àwọn àbúrò tó ń wá láti àdúgbò, láti ọjà abájúláyà, àwọn nice, ẹ ṣe àwọn nice tó máa ń kọrin àti everybody. Mo ti lọ join gbogbo wọn, Ọlámídé, mo lọ gba gbogbo everything lọ́wọ́ everybody. Wọ́n ní dìmánà yìí kò sọ̀rọ̀ owó. Tí bá parọ́ fún yín, kóògùn pa mí. Wọ́n ní Yomi Fabiyi yóò sọ̀rọ̀ owó. Ṣé mo sọ fún yín? Ẹ lọ Google orúkọ mi, ẹ lọ bèrè. Wọ́n ní Yomi Fabiyi yóò sọ̀rọ̀ owó. Àwọn àbúrò ní Ọdúnládé, ní Ṣómólú, ní Bájúláyé, ní everywhere. Wọ́n ní Yomi Fabiyi, wọ́n ní kò sọ̀rọ̀ owó, máa ń lọ lọ tiẹ̀ ni. Lìmọ́ àbọ̀wọ́ wọ́n ló máa ń lọ, ṣebí mo àdúgbò mi ni. Wọ́n ní kò sọ̀rọ̀ owó. Ẹ̀yin tẹ́ wà lórí íńtánẹ̀tì ẹ pé Mohbad kú, Mohbad kú, Mohbad kú, ṣé ń ṣe èrè ni? Ẹ má ta sí màá yìí mọ́ o. Ṣé ló kó wọn bá ìrọ̀lẹ́ sọ̀rọ̀, ń bá ìrọ̀lẹ́ sọ̀rọ̀, ẹ máa yọ bí ọmọ àdúgbò. Ìwọ́n yìí kò sọ̀rọ̀ owó, kò ta anybody, ó lọ́rọ̀ tiẹ̀ ni. Ẹnì ẹ wo bẹ́ẹ̀ wọ́n máa yín lẹ̀ náà. Ọmọ ẹ wọ́n máa yín lẹ̀. Láyé ọjọ́ ìmúlẹ̀ ń wọ́ everybody, mò ń wò, mò ń wò, mo lọ bí lọ́wọ́ àwọn ọmọ ará àdúgbò náà. Wọ́n máa yóò sọ̀rọ̀ owó náà. Wọ́n ní kò sọ̀rọ̀ rárá. Àwọn ga o. Wẹ́ anybody, ẹ ta sí mi lórí WhatsApp mi, máa send ẹ̀ sí yín.
Ẹ ṣé gan, bàbá mi. Thank you so much, I appreciate you. Ọlọ́run ní báwa lórúkọ jẹ́. Thank you so much, mo appreciate. So, on a final note, ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀. Ayé ò kì í kí aláṣetì, wọn kì í kó ṣẹ́, wọn kì í kó ṣẹ́. We have
Mr. Yomi, I'm sorry to interrupt again. No. Before the final note, see, let me say this once and for all. To those idiots out there, because they are listening right now, they are there, I'm very sure they are streaming this. And note it, because it's not the first time you have been saying that Fire Force, that Fire Force. And you have been calling that expander, that expander. Go and do your worst. Go and do your worst. We listen to your streams. We see all what you do. You sit down. What people do, people are moving ahead. They are planning on the next step. We are moving positively. Although without the cathode, there is no anode. Because the cathode and the anode work together. But you guys, you have decided that instead of either move, because you are not, you are anode, because that's the power of the negativity, the negative power, the anode. You have decided not to support the cathode. Definitely, then there is no power. There's no how things can work. There's no. I'm talking in science realm now. Sorry, sorry. Now, see, if you are a negative minded person, when you see other people, because actually we have pessimists. There's nothing you can do about pessimists. They do look at themselves as well. They say that they think that they are good humans as well. They do not know what they do to the society. They don't know that they are destroying the society. But to them, they think that they are developing the society, that what they are doing is good. But there are some of them actually know what they are doing. They actually know. But you know, there are some, you know, some dumb people. They put them under them because they have their own personal benefit from the evil they do. So they decide to do this evil to spoil all these things. If everybody actually worked together, things would not be at what it is now. Look at what we heard about Mohbad body now today. Look at where they said they kept that boy for more than almost 2 years now. It's a shame on the Aloba himself, that man himself, that he called himself Aloba. It's a shame on you, Mr. Man, if you do not know that. I know that you have no shame, because if you have a shame, you will not be gallivanting around.
Calling yourself that the money frame ju Yomi lọ, you look at that. And then some idiots, I will mention your names again. I said it before on Olórí platform. I will still mention them. I'm not afraid of you. Come for me. I've been saying that to you guys. Come for me. Ishak, especially you. You talk, they will be clapping. Those you be. Do you know even how you sound? To you, you think you are intelligent. You can sound intelligent to them in their midst, not in my, because I actually want to have an encounter with you one on one. You that Ishak, like that, whatever you call yourself.
Sí bàbá Mohbad. Ah, ariwo wà bẹ́ẹ̀ yẹn. Alright. Alágbẹ̀dẹ ni ni. Tó bá jẹ́ wípé nígbà tí wọ́n ní Dàróṣà ló ẹ̀ ń bá mu, Dàróṣà yìí ó yí sórí àdúrà, kọ́ wá ní ìwọ àdúrà wọ́n yí sórí ẹ̀ kó dẹ̀ búràgì ẹ̀ irọ́ ṣe rí pé ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀, nothing done, but wọ́n lè competition láwọn èèyàn ẹ̀ ló
Ọkọ reverse ìgbà tó débẹ̀ yẹn.
Ẹ ló mà ṣe wà pa àwa ni ẹ̀ wà.
Ìyá ó fẹ́ pé ọ̀rọ̀ yín ò fi bẹ́ẹ̀ yé Mr. Yomi. Mo fẹ́ bá yín ṣàwọn àlàyé kan díẹ̀ fún Mr. Yomi ni. Ṣé ìbára àti Mr. Yomi tí wọ́n tọwọ́ túlétúlé tọwọ́ bòkú lójú ni?
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé yín sìn? Mr. Yomi, mo fẹ́ fún yín láwọn nǹkan kan tẹ́ fi máa mọ̀ pé wọ́n wá DNA yìí, wọ́n wá lóòótọ́. Tẹ́ bá rántí, torí mi rántí dáadáa, ìgbà tí wọ́n ṣe accountability fún wa ní last year, ẹnu Mr. Muyiwa náà fi sọ fún wa. Wọ́n ní ní last year June, wọ́n nígbà tí ìyá Mohbad sọ ní last year April pé bàbá kọ́ ló bí Mohbad. Wọ́n nígbà tó wà ní last year June, wọ́n láwọn wá lọ mú sample lára Mohbad. Ìgbà yẹn sample ti bàjẹ́ o, nítorí ká bá wọn gbà bẹ́ẹ̀. Wọ́n láwọn lọ mú sample, wọ́n láwọn wá gbé fly lọ sí abroad. Wọ́n láwọn ti lọ ṣe DNA bàbá àti ti Mohbad. Ẹnu wọn lọ fi sọ, ó wà on record. Wọ́n ní bàbá ti ní lọ́wọ́ bọ́ láti bí June yẹn, wọ́n ti di September báyìí tó di pé kó wọ́n lọ ṣe DNA ti Liam àti Mohbad. Omi kan ti wá gbẹ ni, omi yẹn kò gbẹ ni straight up. Wọ́n ṣe rómi fi ṣe inú mọ́ nìyẹn. Ah, so wọ́n wá ní láti September láti ẹ̀yẹn o, wọ́n láwọn wá dúró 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 káwọn ṣẹ̀ṣẹ̀ lọ padà lọ sọ fún judge yẹn wípé omi ti gbẹ nínú kànga ara Mohbad o, nípa àwọn ò lè rí omi fi ṣe DNA yẹn mọ́, wípé tissue làwọn máa fi ṣe bọ́ láti bí January yẹn náà sí i. Bóyá tó bá di December, bóyá judge yẹn máa sọ pé kó tún lọ fi egungun ṣe. A dẹ̀ tún ti wá gbọ́ lẹ́nu Wùnmí wípé agreement ti wà wípé result yẹn o, ó já sí kòrò, ó já sí dáadáa o, ó já sí burúkú o, kò gbọ́dọ̀ jáde síta lẹ́nu anybody. Mr. Yomi, ó ti sọ fún wa pé ẹbí yẹn wá DNA gan-an. Now, ká kó tàwàdà kúrò, on a good day, in a working investigation, DNA would have been played a vital role in both ways. Either pé wọ́n fẹ́ fi jà fún property ni o, ká ní pé wọ́n fẹ́ fi jà fún property gan lóòótọ́ bá ṣe ń sọ, táṣìírí yẹn bá jáde wípé ọmọ yẹn kọ́ ló ní ọmọ yẹn lóòótọ́, in a working investigation, they would have said, "Okay, this is another area táwọn fẹ́ look into, but this is not a working investigation." So tábàyìn tó àmọ̀ pa ń dúró de DNA láti ibì kankan, èmi ò mọ bí tẹ́ ti fẹ́ rí o. Fún Mr. Yomi tó wá DNA o, mi ò mọ bí kọ́ lómi ti gbẹ. So nǹkan tó fi ṣe DNA yẹn sì, èmi ò mọ̀. Then tó bá sọ fún wa tó bàbá tó sọ báwọn lọ ṣe DNA ti bàbá nígbà yẹn, ṣé àwọn tí wọ́n lè
You will know that she's even forcing herself to speak like a normal Oyinbo, a real Oyinbo. She's an Aduro where she's an immigrant. Maybe America, though I don't even know the country she is. If she's in America, she's an immigrant because that's not the way Americans speak. That's not the way. Okay? So she's a fake Oyinbo. So now they now came up again. What Baba Mohbad experienced the first day Mohbad died, Is the same condition they want to put that man right now, which we are not going to accept. Mo máa ṣe network, ẹ má bínú, Facebook network yẹn tún ṣe. Do you understand? The same condition they put Baba Mohbad in 2023 is the same condition this set of lunatics want to put him. Okay? So let me just
Power on. Bluetooth mode.
Let me play it, you will listen to them.
Sọmọ ẹnìkan ni ọmọ ẹ̀ jí dẹ̀ ti ṣe orí burúkú ẹ̀ látòrí Snapchat lọ́jọ́ tó ti pẹ́.
Connected.
Ẹ wo gẹ́ pẹlẹbẹ, ẹ wo gẹ́ pẹlẹbẹ bí ẹja panla yìí.
Oúnjẹ náà ń ṣe.
I've studied some.
Jẹ́ wo bóyá mo lè dé tọmọ ẹ yẹn. The discussion before now. We are
No now.
That the information they are privy to, the information that they have, which is a serious lie. He has yet to call the.
There are a lot of
Arifa mo fẹ́ sọ.
Post lie.
I mentioned it. Please, everybody that when you manipulate.
But the carpet
Please.
There are a lot of
which is a serious lie. He has yet Wunmi being presented without the two boys who announced Mohbad's buying in the vehicle not being part of those that were presented to the court. Will Baba Mohbad now sue the DPP again for this wrongdoing? Because this is in imminent. We are going to have forensic evidence, which is the autopsy and toxicology. In fact, in the process of damaging this most important information for the coroner court, he also scammed the public. He also scammed the public. Imagine, this is ridiculous. And this man will sit down there, and some gullible thinkers will be praising him for doing nonsense. Some gullible thinkers will be there and they will be telling us we are getting closer. They'll be giving themselves false hope. Will Baba Mohbad now sue DPP again? Will there be two cases? Will there be two case for a single problem? Will there be two court sitting for the same case? It's not possible. Technically, they've ruled themselves out to challenge the DPP in the most important event that they need to have waited for, which is the filing of the coroner, given to the DPP, and then they are dissatisfied with it. They can now go ahead, file against the DPP, and then ask the police to do thorough investigation. They can't do that anymore because they've done one already.
Close this.
On a frivolous charges. They are meddlesome interloper and great cover up for the people who kpied Mohbad. Baba Mohbad said he knows those who kpied Mohbad. He was never arrested for that. The police never called him for questioning.
You are a crazy guy. Expose or expand àbí kí ló expose or kí lorúkọ ẹ̀? Exposed.
Can't somebody talk again? Close that door there, lock it. He was never arrested for that. Àbí kí ló tiẹ̀ sọ ná?
Like the video, guys.
Frivolous charges. They are meddlesome interloper.
Wetin you dey speak?
Great cover up For the people who kpaid Mohbad.
Meddlesome interloper.
Baba Mohbad said he knows those who kpaid Mohbad. He was never arrested for that.
You must be very stupid.
Wunmi, when he kpai Mohbad, they arrest Wunmi? Wunmi, when he dey the place where Mohbad for die, they arrest am?
Baba Mohbad said,
E no well. E no well o.
If Wunmi do DNA, he will tell the buyer of Mohbad. If she carry out the DNA, that he will tell the buyer of his son. And tó bá sọ bẹ́ẹ̀ ńkọ́? So why do you want Baba Mohbad to be arrested for that? For that? Why? Why? Why do you want him arrested? When Wunmi was saying that the kini kan musical god or the musical god was the one that kpai Mohbad, was she arrested? When Wunmi said Mohbad has ear infection, which he never had, was she arrested? When Sam Larry said that, yeah, the case is closed, when Sam Larry said the station is settled, was he arrested for that? When Sam Larry came back to Nigeria, was he charged for that? The stations, did they arrest Sam Larry? You must be crazy. Exposed. Àbí ta ló ń sọ̀rọ̀? No, kí tẹ̀ lórúkọ bàbá ẹ̀ gan sef. Mo máa ń gbàgbé orúkọ ẹ̀. Was he arrested? So because Baba Mohbad said if Wunmi do DNA, he will tell the buyer of his son. What does that mean? And so, even when he said that, when he never mentioned any name, Elegushi arrested Baba Mohbad. You can see that these guys are from the source. They are from one source. They are from Baba Baby. These people, they are from Baba Baby. Insider backup, yes, thank you, Mama T. You see that they think alike. They think alike. When Baba Mohbad said that, even when Baba Mohbad did not even mention it, àlè ló pa ọmọ mi, was Elegushi the àlè? No. Because to us now, we don't know. And Baba Mohbad never mentioned name. And Ale is just a compound name like that. Shey you understand? It is not somebody's name. Ale is concubine. Is concubine somebody's name? No. But Elegushi still arrested Baba Mohbad. You can see, even when Elegushi arrested Baba Mohbad, that Baba Mohbad was going to the station before the Sanshitu now intruded. You see, this guy even denied, this insider, he even denied that Baba Mohbad was not arrested, that he was supposed to be arrested. But when Wunmi was saying all kinds of things, he did not say that Wunmi should be arrested. Oh, no, he didn't say it. In fact, they cannot mention Wunmi. It's got to a stage now that these people can never mention Wunmi. Wunmi's name is as expensive as a gold.
They dare not mention Wunmi's name. They can't. But Baba Mohbad should be arrested. I mean, he should be arrested. You see, these people are being sponsored by Baba Liam. Even though I don't know who the Baba Liam is, but they are being sponsored by Baba Liam.
Police never called him for questioning.
Can you imagine? Insider backup. Insider said police never called Baba Mohbad for questioning. Can you see the kind of lies this guy always lie on his blog? Can you see? That is the lie. He will record one video like that, he will put different meaning. He will put different meaning. This insider backup. He said Baba Mohbad was never arrested. He was never called for questioning. And we understand that there, Baba Mohbad went there for 3 days. Oh, that Baba Mohbad was going and coming, going and coming. Eh? Baba Mohbad was going and coming, going and coming there. And this idiot, nitwit, this bum, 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 this waste, this useless sperm, wasted sperm, said Baba Mohbad was not called. He was not arrested. He was not called for questioning. Can you hear that? Meanwhile, Wunmi will say any jack shit and go scot-free. They will never analyze Wunmi. They don't analyze Wunmi. They don't analyze Wunmi. They don't. Ask them that why is it that it is very ambiguous for you to mention Wunmi's name, knowing fully well that Wunmi was with Mohbad in the house when Mohbad died. They were together in the room. Instead of them to mention the person she and Mohbad was inside the room, no, they will go to the people that are downstairs. Adura, Adura, kí lorúkọ ẹ̀? This boy, the Darosha, and all of them, they start mentioning it. But Mohbad and Wunmi was inside the room. They will not mention her name. Lie, lie, they won't mention her name. They won't. Why? Because they are protecting Wunmi. They are here to protect Wunmi. They are here to bring Baba Mohbad down. They are here to give Baba Mohbad the woto woto of his life so that he will have blood pressure. And when he has blood pressure, he will be, you know, he will be facing his health issue, and the justice for Mohbad will be shaking it. They will be achieving that justice for Mohbad on their own. Why they are putting pressure, why they are putting Baba Mohbad's enemy in a sick bed. That is what they want. That is what they want. That is why they don't want to mention Wunmi's name. They don't mention Wunmi's name. Every one of them, Joseph Aloba. Every one of them, Joseph Aloba. If you ask, why is it that it's only Joseph Aloba you are mentioning? They say it's because he's the one standing for justice for Mohbad. Because the rest, we have known that they said they don't want justice. So the person standing for justice for Mohbad is the person you are going after. Why don't you leave him alone and let him have a sound mind to seek for that justice he's seeking for? But now they now say, they are not even saying Baba Mohbad does not want justice. Okay, since you know he doesn't want justice, can't you just leave him alone? You say you are not mentioning Wunmi's name, Iya Mohbad's name, because you know that they have said it already that they don't want justice. That's why you refuse to mention their names. But now, Baba Mohbad, now, according to you now, Baba Mohbad don't want justice. So why don't you leave him alone like you let the others? Why? Why tẹ ṣe fẹ́ ṣe pa bàbá ẹ̀? Why are you coming for him? Why are you mentioning his name? Since you cannot mention Iya Mohbad and Wunmi's name, just leave the sleeping dogs. Let it lie. Leave the sleeping dog alone. Let it lie in peace. Your excuse was because Baba Iya Mohbad and Wunmi, they said they don't want justice. That's why you don't bother to mention their names. And Baba Mohbad now, according to you, does not want justice. Can you please leave this man alone? He said he doesn't. You said he said he doesn't want justice. Okay, we have agreed. We have agreed that you said he doesn't want justice. He is not even arguing with you. Can you please just leave this man alone? Please. Eh? You will not leave him alone. Eh? Ó yà mí lẹ́nu fún gbogbo yín ṣá. Eh? Now, all what they are saying is that they want Baba Mohbad to take back seats.
That the information they are private police that you will
Team Baba always for true justice. For me,
It is seriously crazy. Believe me, it is crazy. And this man will now sit, and then we have Ishumu, we have Vengeance. They will sit on that same platform and they will be calling someone emperor for doing
No, let's ignore those people. Actually, Insider, I don't know if anybody agrees who are Team Baba always for true justice. For me, I think there should be a complete overhauling of the whole team.
Ebony, you said to you, are you the MD? See the way you are speaking, as if you are the MD CEO of Justice for Mohbad. You see this Ebony, he talks as if he is doing, as if this is a business enterprise. He is talking as if, you know, as if this is an establishment. The way he talks, I will make you listen to him very well. The way he talks, he will be saying, in this business, and kini kan kini kan business, and woman resources. You see all those things. That is how, you know, he thought this Justice for Mohbad is a business, is a company. We have to overhaul every one of them, as in they have to, you know, when you want to change your staff, you can decide to change your staff. Maybe you take, maybe you can try to, you can, you know, from one branch, you can decide to change, to overhaul your staffs. Okay, you can try to move some of the staff from branch A to branch B, branch D to branch C, branch C to branch F. Nǹkan tó sọ nìyẹn, overhauling, overhauling, overhauling. Ká dà wọ́n rú, let us, ẹ jẹ́ ká reshuffle, let us reshuffle, let us reshuffle the staff, let's reshuffle it, because it is like bíi pé see finish ti wà láàrin wọn, wọ́n ti see finish ti wà, wọ́n ti mọ ọ̀nà everywhere, wọ́n ti fẹ́ máa jalè. They know how to manipulate things in this company, they know how to go about things. No, let us reshuffle the staff, let us overhaul the kini. Oya, branch A, go to branch kini kan. Shey you understand? As if this Richie that turned himself to Ebony, eh? He sees Justice for Mohbad. He sees it as a company.
Ẹ jẹ́ àwọn gbọ́ lọ.
Including the sand, because I'm wondering what that sand stood for.
And then we have Ishmumu, we have Vengeance. They will sit on that same platform and they will be calling someone emperor for doing.
No.
He's saying this out of jealousy. They want to be calling Baba Mohbad. They want to move closer to Baba Mohbad. This is pure jealousy. Pure jealousy. They want to be comfy. Do you know they want to be comfy? Do you know they want to be comfy? They want to be you. They want to be you. They want to be us. They want to be us. They want to move close to Baba Mohbad. They want to have that controlling voice. You know that kí ló ti ń pè é? Vengeance has that controlling voice. They have that controlling voice. That Vengeance is close to Baba Mohbad. They want to be where Vengeance is. Mommy Rich Grace, ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kú bẹ́ẹ̀ dànù mà. They want to be where Mommy Rich Grace is. They want to go near. They believe Comfy is near to Baba Mohbad. Definitely, Comfy will know where they want to go and do DNA. Definitely, that Mommy Rich Grace, maybe she'll be the one to take it there. Vengeance, vengeance. She will, I mean, Vengeance will know how they are going to go about it. He will know the day. He will know, maybe the courier that they will use in transporting it. They will definitely know where it is going. All of them like that, they have their position in knowing things about that. Their focus is on DNA. Their focus is on the DNA. Even me, I'm not interested in knowing anything about the DNA. My own is approve DNA. Let the DNA be in a safe hand. Let them take it to where they are taking it to anywhere. Do it, bring results. But these people, they want all of us, they want us in this our small group to be shifted away. Baba Mohbad shifted away. Sanshitu, you heard? He even mentioned Sanshitu. Sanshitu, him. Let them bring their own. They now be bringing their. That is what they want. Pure jealousy. And they are looking for ways to make sure that this DNA is jeopardized. Just listen to them. Listen to them. Pure jealousy. They want us out of where we are. I kuku dey my house. I dey my house. I get my phone and I get my voice. I sit down for my chair. I dey talk. You cannot take away my voice. You can't take away. You cannot come and steal my phone. You guys stole my phone. You stole my phone days ago. I found it again because I have evidence, Lagata's evidence there. Okay? So, what are you overhauling in our life, in our phone? What are you overhauling? What? What? Ebony, what? Mo rò pé orí ẹ ti dàrú. Orí ẹ ó ti dàrú dànù. What are you overhauling? Kò ní dá fún ẹnu ẹ tó fi sọ bẹ́ẹ̀. Ìwọ kìíní kan játijàti, kò ní dá fún Ebony. Richie, kò ní yẹ. Is this your father's company? Àbẹ́lẹ̀ ṣe èrè ni. Kò ní dá fẹ́nu ẹ tó fi sọ pé overhauling yẹn kò ní yẹ.
Ebony. Ó pe ẹ ní Ebony. Wọ́n pè ẹ́ ní Ebony and you answer. Kò ní dáa fún ẹ. You have to kill your son to come and do overhauling for Olóṣì. Is this your father's company? Tó o fẹ́ máa overhaul staff, kò ní dáa fún ẹ. Olórí burúkú Ebony Richie, kò ní jẹ́, ò ní jèrè ọmọ, ò ní dalẹ̀, ọmọ ẹ ò ní bẹ́ẹ̀ dalẹ̀. Ẹ̀yin kìíní burúkú, kò ní dá fún ẹ. Lórí burúkú. Abẹ́ máa gbọ́ ni. When I heard it in the morning, I was like, "Overhaul, overhaul, àbí kí ló sọ?" Let's ẹ jágbọ́ ẹ jẹ́.
Let's ignore those people. Actually, Insider, I don't know if anybody agrees with Team Baba Olu for true justice. For me, I think there should be a complete overhauling of the whole team, including the SAN, because I'm wondering what that SAN stood for. Imagine, it's not easy to get a SAN in Nigeria. You have to be on a consistent run, on a positive consistent run to actually get a SAN. It's not academic qualification, it's about your antecedent, about what have you been doing before you actually reach that SAN stage. And I'm just wondering how come this man would let himself be in the face of all this. There's so many things. Ordinary cross-examination, no, to no avail.
Shut up. Ordinary cross-examination. Is coroner inquest meant for cross-examination? Mo bi ẹ́ ni. Is coroner inquest meant for cross-examination? Coroner inquest is meant to extract information from the suspects. What are you cross-examining from them? Ṣé wọ́n fẹ́ dájọ́ ńbẹ̀ ni? Ṣé wọ́n fẹ́ dájọ́ ńbẹ̀ ni? But I'm asking you. Olè, ó ti lọ gbowó. Ó ti lọ gbowó, palace boy. Ó ti lọ gbowó. Ìwọ idiot. If you like, at the coroner inquest, see black and say it is red. Red, no, they will write red for you. If you like, see yellow and say it is green. They will write your green for you. Until you get to where they will cross-examine you. Ẹ̀yìn kínní ni ó lòún jẹ́ Ebony Richie, ó change sí Ebony. Ìyá Ọ̀yọ́, good evening. Tá bá ṣe tán sí ẹ máa wọlé.
And yet, it's a place right in front of you. And I believe as a legal advisor, as a legal representative, he would have pointed this out about the mannerism behind the investigation of this case. Not going to.
He was supposed to have pointed it out behind the mannerism of the investigation of this case. Where is he pointing it? Where? Where? In the coroner inquest? In the coroner inquest, right? In the coroner inquest. Ṣé coroner inquest wá jẹ́ ó jẹ́ ṣé ó jẹ́ ibi tó ti ń cross examine, tó ti ń point anything out? Mò ń bi ẹ́ ni. Because the way tó ṣe ń fún eyín mọ́ òyìnbó tó ń sọ yẹn, you are just sitting down, you are sitting down in one corner of your house, putting your legs on your table to talk jabs, to talk rubbish. All of them are changing names because of the fraud, because of the nonsense thing they want to perform. All of them are changing names. All of them, they are changing names.
Directly to said he wanted to take the DPP to court. I don't understand it at all. So I'm saying, what can we do to salvage this situation?
What can we do to salvage this situation? To corner this situation? What can we do? Oh.
Savage. Let us check that word savage. That word savage. What can we do to salvage this situation? Savage could mean vicious or merciless. It means brutal. But I know you can Google it, but ẹ jẹ́ ká, let's check it. Brutal. No, it has three meanings. Three meanings. Kí ló dé tí kìíní? It has different meanings, but a máa wá ètò match up pẹ̀lú situation at hand. Okay, salvage, abi? Okay, because I was looking at salvage. I was looking at salvage.